Yahudi àti Nasara wọn létí nípa fanfa tí wọ́n bá Ànábì sallallahu alaihi wasallam wọ́n bá fà nínú àwọn kan tó hàn sí wọn nínú mà àti tí wọ́n ní máa ń pa rẹ̀. Wọ́n ń pàpẹ́ mọ́ra pé ìsànẹ́bì kò jọ ìpépé Ànábì wa Ibrahim. Wọ́n fi àrìnlẹ̀ pé wọ́n fi rinlẹ̀ pé Yahudi òun ni Ibrahim. Àwọn Yahudi fi rinlẹ̀ bẹ́ẹ̀. Àwọn Nasara àwọn náà fi rinlẹ̀ tí Nasara òun náà ni Ànábì wa Ibrahim. Tí Ànábì ò sí lórí minhaj rẹ̀, òun lọ́wọ́ fi ṣe rọ́dù fún wa. Ma kana Ibrahim Yahudiyan wala Nasraniyan walakin kana hanifa Muslim. Àwọn abẹ́ láti àyà 59, 59 láti rẹ̀ six la parí abẹ́ẹ̀kọ́ ẹ́ 57 wo. وهذا النبي والذين آمنوا والله ولي المؤمنين. Lábí sọ̀rọ̀ pa àwọn wòlíì Ọlọ́run, tani wòlíì Ọlọ́run, tani ti wòlíì ìdá parí sí. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ود طائفة من أهل الكتاب لو يضلونكم وما يضلون إلا أنفسهم وما يشعرون. يا أهل الكتاب لم تكفرون بآيات الله وأنتم تشهدون. Ọlọ́run ọba ó tún fẹ́ tẹ̀síwájú kó fún wa lérò nípa ìhà tí àwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí tán kọ sí wa, àwọn Yehudi àti Nasọ́rọ́. Bó ṣe jẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí àdá Yehudi mà, àmúdá lójú pé Yehudi ń bẹ, wọ́n sì ń exist, wọ́n bá wọn bẹ láwùjọ tó wà yín náà. Yehudi yàtọ̀ sí Nasọ́rọ́, àwọn náà pè ní Jew, wọ́n sì ń exist. Nasọ́rọ́ àwọn ní Christian. Ọlọ́run bá fẹ́ ṣàlàyé fún wa ìhà tí àwọn méjì kọ sí wa. Tọ́lọ́pọ̀lọpọ̀ mùsùlùmí wọn ò ní ìmọ̀ nípa Al-Qur'an, wọn ò sì ní ìmọ̀ nípa ìhà táwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí, àwọn Yahudi pàápàá àwọn Christian tí wọ́n kọ sáà tá jẹ́ mùsùlùmí. Òun lẹ́fún mọ́ pẹ́lú omi inú àfa gan wọ́n mọ̀ sọ̀rọ̀ kọ́rọ̀ lẹ́nu. Antum a'lam amillah, sẹ́yìn lẹ́ nímọ̀ ní àbọ́lọ́run. Èyí tó dáa lójú pé Ọlọ́run bá mọ̀ jù wá lọ. Bá a ti jòkó yà yín, ẹnì kọ̀ọ̀kan wa etí ń bẹ lẹ́mìí wa kò sẹ́ni tó mà. Ìgbà míì wà ẹgbẹ́ wa lẹ́gbẹ̀ẹ́ yàn, èyàn lè lérò burúkú sí tí ò ní mà, èyàn sì lè lérò dáadáa sí tí ò ní mà. Bó ṣe súnmọ́ wa tó, ẹni tájọ ń sun lélé pọ̀ yóò ní èrò burúkú pẹ̀lú wa ká tó sùn táwọn sì ní mà. Lẹ́ẹ̀fì rí gbà míì, ìyàwó àtọkọ wọn jọ sùn lórí bẹ́ẹ̀dì náà ni. Ọkọ sì ti ní èrò burúkú pẹ̀lú ìyàwó kó tó sùn. Ẹni tó sì súnmọ́ jù náà níyàwó, ìyàwó sì ní mà. A rí nílẹ̀ yìí náà ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí àáfàá tó fáwọn abẹ́yàwó ẹ̀ kílẹ̀ tó mọ́, wọ́n sì jọ sùn ni. Ìyàwó ló dáná fún un, pé ó tún kọ́lẹ̀ fún un nígbà tí ó gbójẹ fún un. Bẹ́ẹ̀ sì ni yóò sì máa ní èrò burúkú yìí, kì í ṣe gí ọ̀nà ní fún un.
Bá a ti súnmọ́ ara wa tó. A sì rí ti ìyàwó náà tó náà ní èrò burúkú sọ́kọ. Agbọ́nú ròyìn wọ́n sì ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìyàwó gun ọkọ rẹ̀, wọ́n jọ sọ lé bẹ́ẹ̀dì náà ni ó gun pa sílẹ̀ tó mọ́, wọ́n sì jọ sọ lé bẹ́ẹ̀dì náà ni kò sì mà sílẹ̀ ìpàdé ọmọ ilé ìjọba. Antum a'lam amillah ṣé ẹ nímọ̀ tọ́lọ̀ ni? A ní eléyìí ṣe fún wa, Ọlọ́run eléyìí ṣe fún wa pé ẹ nímọ̀ tí mi ọlọ́ sẹ́yìn lẹ nímọ̀ ní àbẹ́ mi. Tí a bá gbọ́nu Al-Qur'an nípa táwọn Yahudi kọ sí wa ọ̀tàwọn Nasara òun òdodo wal haqq min rabbik, òdodo gbogbo khabar lọ́dọ̀ àwọn àfa olédè wọ́n ní al-khabar lọ́dọ̀ àti bàrágà, wọ́n ní al-khabar imma an yakuna kadba aw sidqa. Làbárì tó máa ń fún wa khabar ó lè jẹ́ òdodo, ó sì lè jẹ́rọ́. Ilé ìlójú táwọn fi wo làbárì. Àmọ́ al-khabar jẹ́ alladhi jaa fil kitab aw sunnah sídìkù ni. Gbogbo òró tọ́lọ̀ bá fún wa ní Qur'an àbí táwọn bí fún wa ní hadith rẹ̀ òdodo ni. Àgbọ̀ dáwùtì ẹ̀ bí máa ń dáwùtì ẹ̀ gègé ilé yẹn. Èyàn ti kó sínú kúfúrú ṣáp, èyàn ti ń ṣe èméjì pa Ọlọ́run ọba nìyẹn. Ọlọ́run ọba ìyọba àríwá rẹ̀yìn, ọba tí ń bẹ tí ń bẹ tí ń bẹ tí tó mọ tí ń bẹ ẹnu ẹnì kọ̀ọ̀kan wa, òní fún wa nírò nípa ìhà táwọn Kírísítẹ́nì kọ sáà tá a jẹ́ mùsùlùmí. Ọlọ́run ni waddat ta'ifatun min ahlil kitab. Àwọn apá kan min ahlil kitab nínú àwọn tá a fún tíra, wọ́n ní èròǹgbà. Kí lè èròǹgbà wọn? Law yudilunnakum. Tó bá ní agbára ni láti sọ yín nù, kò bá sọ yín nù. Pé káṣẹ kó bá àwọn mùsùlùmí káwọn jọ yẹlẹ ibú papọ̀, tó láwọn tí mo kọ́ lébi ibú làwọn. Pàtàkì jùlọ àwọn tí wọ́n jẹ́ àfa wọn, àwọn tí mọ̀ tẹ́yìn ọ̀la ẹ̀. Tẹ́ bá rọ́pọ̀lọpọ̀ Christian tó di Muslim, àwọn pásítọ̀ tó di Muslim, pásítọ̀ kan ti wá sí bàyẹ̀ rí. Ó ń gbà táwọn lọ sí Jerusalem, fil haqiqa bó ti náà nìyẹn. Àwọn rí i pé bí wọ́n ṣe ṣe Jerusalem láwọn táwọn láwọn jẹ́ Kírísítẹ́nì tó ń jẹ́ Kírísítẹ́nì rẹ̀, àwọn ìṣesí kọ̀ọ̀kan fẹ́ jọ ti mùsùlùmí. Báwọn mùsùlùmí ti ṣe ìbádà, àwọn táwọn lọ́rọ̀ bá lọ́hùn ìbádà wọn fẹ́ jọ ti mùsùlùmí, kọ́dà wọn tó ń sábà lásán tó wọlé wọlé jọsìn. Òun sì ti rí àwọn àpẹẹrẹ kan tẹ́lẹ̀ Nàìjíríà kó tó kú o, àwọn bá wọn bọ́ǹbù lọ́wọ́. Àpẹẹrẹ tó rí lọ́pọ̀lọpọ̀ mùsùlùmí ronú sí wà fi àǹfùsù kan bá látúkù sí irú náà. Ṣé gbogbo tó máa bá dá ẹ máa wòye sí i? Ṣé àwọn gèfèrí, àwọn táyẹ̀sì, gbogbo tó máa bá dá ẹ máa wòye sí pátá. Wọ́n sì máa ń mọ̀, wọ́n sì máa ń kó dodo mẹ́. Pàtàkì lóyún tí kò ní bá sọ ń parẹ́ àbá àdìsí wọ́n sọ àtẹ́sí ẹ̀ wò. Àwọn mùsùlùmí àwọn fi jálàbí ni. Òun ní gbogbo àwọn kan tó lọ kà ní tíra wa yìí tátà lọ Kùránì àti hadith. Òun làwọn fi ń ran lọ́wọ́, òun náà fi ń sọ èèyàn nù fóònù Islam. Ní padàpadà sọ̀rọ̀ pásítọ̀ sí lọ èèyàn kó mẹ́ o. Ara àwọn yẹ àwọn tí wọ́n ṣe mùsùlùmí lónìí tí wọ́n sì gba Islam àtàlhàn. Gbàtà nàbí ní ìyẹ́ eṣinṣin kan lẹ́sìn bá pàṣẹ bí ẹ́ tó bá dà sí ìdẹ́rẹ́ mu, ó ní ẹ má yọ bọ́ ẹ rí mọ́ bẹ́ẹ̀, ẹ rí mọ́ bẹ́ẹ̀ ẹ ti bò. Àwọn àná kí ni ànábì ọ̀rọ̀ rẹ̀ wàláì alábòsí ni wọ́n, wàláì alábòsí gidi. Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ ànábì kí lọ́tún wọ́n máa ń wá ìmọ̀ lọ́dọ̀ rẹ̀ ni. Bọ́sẹ̀ ẹni báyìí ṣe wọ́n wá wò wò wọ́n padà dùkọ́ eṣinṣin ó ní àwọn àjẹsára kan lá, ó ní àwọn àjẹsára kan pé ó lè gbé àwọn àrùn tó lágbára, ó lè gbé dúró. Wọ́n ní àjẹ́ pé àwọn lè ṣe antibiotic látara eṣinṣin. Wọ́n sọ àwọn àpáta ní sípọ̀ sí. Wọ́n ní pé ní India lónìí o, Lára àwọn tó fi ń ṣe antibiotic etí mẹ́mẹ́. Tẹ̀lé tó dìbò àtàrà Nabi sallallahu alaihi wasallam, wọn ò sì di mùsùlùmí torí ẹ̀. Wọ́n sì ń kẹ́kọ̀ọ́ lára Islam, wọ́n kò mùsùlùmí ọ̀nà ni. So pásítọ̀ yìí ó lóun ti rí àwọn àpẹẹrẹ kan títí ń disturb fún Nàìjíríà tẹ́tẹ́lẹ̀, ó tún wá dọ̀hùn. Àwọn bọ́ọ̀mù lọ́wọ́. Ó ní òun ra díẹ̀ sí àti pé tó máa ń tàn sínú léwu. Òun rà ó wá kọjú ẹ̀ síbi gábàsì. Òun wá ní òun fẹ́ kọ́kọ́ sí ọ̀ ìfẹ́ kọ́kọ́ sí ẹ̀. Ibi táwọn mùsùlùmí kọjú sí ìjà. Kọjá ó ní kò ní ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́ bò yí kí ní ní rẹ̀. Àdá ó ní kò yí kò ṣiṣẹ́ lòtọ́. Ó wá padà sí gábàsì, ó wá ṣiṣẹ́. Ibi táwọn mùsùlùmí kọjú sí ibi tí kan ti ń dààmú wọn nù. Èyí lè máa wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn kìnìyàn lóòótọ́ gbọ́dọ̀ kọjú sí kíbla ni. Allahu akbar kabira, Allahu akbar kabira. Kẹfà àwọn ọ̀rọ̀ níbẹ̀ ọ̀tá Islam ló jẹ́ ká mẹ́lẹ̀ yìí. Àti wọn á délé, òun wá padà wá délé, òun wá sọ fáwọn pásítọ̀ tán rán wọn lọ níta màrí mẹ́rin. À ẹ̀rú ń bà wọn o. Ṣèpá àwọn míì sì wà wọ́n wà láì láàbí wọ́n ní ìsọ̀f àpàdà báwọ̀ débẹ̀ náà àwọn Kristian nínú. Àìmọ̀ ló bá wọn débẹ̀. Àwọn kò bó ti rí náà nù. Ah kí ni wàá dààmú rẹ̀? Ṣèpá àwọn míì wà ọ̀rọ̀ tó máa ń dààmú wọn gan. Òru wa dààmú rẹ̀. Ẹ̀rí ọkùnrin tó gbádùn. Ọ̀gá ni wọ́n dààmú ara rẹ̀. Ọ̀gá pásítọ̀ tọ̀hún ọ̀gá rẹ̀ wọ́n dààmú ara rẹ̀. Ó wá mú lọ yẹ̀wù. Yàdís ó mú lọ nu ọ́fíìsì kan, yàrá tó wà ní ọ́fíìsì rẹ̀. Ó ní kí lélẹ́yìí? Ó ló ní tẹ̀. Kí ni èyí? Ó ní tẹ̀síbà Peter ti ń dọ́gbọ́n sínú. Tẹ̀síbà sínú Ìsìlámù. Àmọ́ ó ní mọ́ ìfọ́jọ́ náà nù. Ó ní Peter tó ń gbọ́n sínú gbọ́n ti máa sínú o. Wàlẹ́ àwọn ọmọlẹ́yìn ó mà. Òun ló fi jẹ́ pé àwọn tó ń ṣe comparative wọ́n ń ṣiṣẹ́ gidi. Tó bá ní ká gbé àwọn náà ti dáwà tó ní agbára, wàlẹ́ àwọn ni. Ó fẹ́ kí tàwọn alùsùn náà lágbára jùlọ o. Torí táwọn alùsùn náà fèsì lágbára gan à alùsùn náà ee gbogbo wọn làwọn kópa, àmọ́ wọ́n ń gbìyànjú gan. Wàlẹ́ làbí kọ́ bá kún ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ẹ ṣe di mùsùlùmí nìyẹn. Ó ní gbogbo àwọn tó bá ti dé sọ́ọ̀tì báyìí, tó bá ti wàásù, tó bá ti wàásù, ẹ̀rọ kan sì máa jáwùn. Ọlọ́run ọba ẹ fún wa rò pa wọn yà yìí. Ó lọ́pọ̀lọpọ̀ àwọn Christian ètò lè yé wa nu àwọn ọlọ́pàá àwọn ọlọ́pàá yálò kìtàbí lè kìtàbí kò ní yẹ́lò méjì mẹ́ta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Christian wọ́n gbèrò tó bá lágbára wọ́n fẹ́ sọ yín nù. Òun náà ní dá ọgbọ́gbọ́gbọ́n táwọn kíyèsí. Ọlọ́run náà sọ fún ànábì ẹwà ànábì ní báwí o, kò bá wí o. Ànábì ló dájú kọ àwọn ńkọ́. Walan tarda anka al-yahud wala an-nasara hatta tattabi'a millatahum. Ọlọ́run sọ fún ànábì Muhammad. Ọlọ́run ní wọ Muhammad, Yahudi Christian ò lè láìkí ẹ, wọn ò lè fẹ́ràn rẹ. Ó dìgbà tó máa ń tẹ̀lé lánàá wọn tó láìkí. Àmọ́ gbogbo ọ̀nà tó fún ọ sóò fáwọn fẹ́ràn wọn mọ̀ sánà. Ìwọ̀n báyà wọn ṣe lọ́dún yìí o, last year. Àwọn church tó ń bẹ níwájú àwọn Ahmadiyya mẹ́rin, wọ́n pín ráìsì fáwọn mùsùlùmí ní last year àti wọ́n bá last year, ìmọ̀ ti this year. Tó láwọn àfọwọ́ ìjọba gbádùn. Wọ́n pín ráìsì fáwọn mùsùlùmí ń gbáwẹ̀ nú àwẹ̀. Àwọn alátẹnujẹ́ sì lọ. Kí ló gbé lẹ́yìn? Ọlọ́run padà fún wa ní ìrọ̀rùn pàṣẹ tí wọ́n yìí. Àyà tó tẹ̀lé ìṣesí yẹn gbogbo ọ̀nà yìí náà fi ń sánà. Eléyìí wọ́n fi ra ẹnu mùsùlùmí ni. Ẹ gbọ́ àwọn afáwọn pé julbatil qulub an tuhibba man ahsana ilayha. Wọ́n ti nọ́mà ní àdámọ̀ kan lọ́wọ́, àdámọ̀ kan lọ́wọ́. Bí yóò bá múra kò ní ní control. Kó máa nífẹ̀ẹ́ gbogbo ẹni bá ti ṣe dáadáa sí. Ó ti wà ní àdámọ̀ kan. Ẹni tó wà ní ọkàn tí ó bá sọ̀rọ̀ kò ní ní control. Ẹ ọkàn yóò máa nífẹ̀ẹ́ tí wọ́n ti dáadáa sí. Lẹ́ẹ̀fù máa lọ́pọ̀lọpọ̀ mùsùlùmí máa sọ ní tí wọ́n nídìí gan nu. Ẹ kàn máa bí wọn náà ní o. Kírísítẹ́nì ó wọ̀ náà o. Kírísítẹ́nì ó wọ àlùjánnà o. Aláì kí ló fà? Àwọn kan tó ń ṣe náà nù. Ẹni tí ẹni tẹ́bi ń pa, ẹni tí ebi ń pààyàn tó fún yàn lóúnjẹ láti kó tí nǹkan lé. Àwọn tá a fẹ́ gbàwẹ̀ tá a lóúnjẹ gbàwẹ̀, àwọn fún àwọn lóúnjẹ wọn ni wọ́n wọn náà. Láwọn tọ́ náà wọ́n náà tó lè kójú àdìsí. Wallahi la yu'min, wallahi la yu'min, wallahi. Ànábì ní wallahi la yu'min. Ànábì ní kò ṣe mùmínì. Gbogbo ẹni tó yẹ pé Òun ti jẹun yó, ebi ti pa aládùúgbò rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí wẹ́ẹ̀sì oúnjẹ ìwọ́n bá kọ́ra àfáà yìí tó bá fún wọn ní jáká, tó bá ní kọ́ sẹ́wọ́n yọ fún wa ní ìbọn lọ ta lọ́jà náà ni. Náà ó gbọ́ ni dáadáa, wọ́n ń gbé mọ́tò wọlé ni tó bá dẹ̀yìn àwẹ̀ láwọn àfáà jáká subhanallah. Omi ò ti gú, omi ò ti gú. Àwọn tí wọ́n ń kó jáká fún àwọn àfáà ò ní problem, wọn ò sì ṣe mistake. Nọ́mà àwọn àfáà rẹ̀ kan kó fún torí àfáà ipò àfáà ní mọ́sálásí òun ló máa ń tí ebi ń pa tó kan àwọn olówó mà. Àwọn akófó wa dé mọ́lé ọwọ́ jẹ́ fá la ilaha illallah, ọwọ́ jẹ́ fá èyí wọ́n fẹ́ sèfù tó fẹ́ sèfù ọ̀tọ̀ lọ́ta. Sùúrù àwọn mùsùlùmí báyìí wọ́n máa tún léyìí ṣe ẹ̀rí kan ìrújú nù. Àwa rí bàtà wa rí ẹni tó àfáà tí wọ́n ṣe báyìí sóhun wa wọn náà ni, àtúnwọ̀n wa àlìjẹ́ náà ni. Àfáà kan ní kó fún wa lóúnjẹ tó wọ́n ń jẹ tí wọ́n jẹ́ àwọn àlìjẹ́ náà ni. Ó lè wà àlìjẹ́ náà tí mọ́ni rẹ̀ bá bàjẹ́. Ẹ̀yìn kọ́lẹ́jì corruption nù. Sẹ́rí ẹ̀ tí ẹlòmíì burú bá wà láì. Tẹ́ bá sọ léyìí fún yóò láyé encourage ìbàjẹ́ ni. Àfáà ń ṣe bàjẹ́ tẹ́kẹ́ ní yóò wọ̀ náà. Bàbá ní yóò wọ̀ náà ẹ̀sùn pé ẹ̀sùn ẹ̀lẹ́ hánà ẹ̀mọ yìí ẹ̀sùn alẹ́ hánà. Àbáwò hánà. Àfáà ti ṣe bá wọn lé wọn náà. Àmọ́ sẹ́yìn náà ní ṣe àlèkè lọ́mọ ó lé wọn náà. Àwọn bá ní mọ́ ní ọ̀nà padà fún kó mẹ́ náà ni. Kí Kírísítẹ́nì máa bá gbogbo òlú yìí. Kírísítẹ́nì tẹ gbogbo òlú yìí bá ti pọ̀ tó yìí nílọrin yìí ká máa bọ́ wa. Kẹ́pẹ́ sùkúsì àwọn ọmọ wa náà ń san Kírísítẹ́nì. Kábà lọ Hajj àná fún wa billahi azim tó máa ń fún àlìjẹ́ náà nítorí kọ́bọ̀ ọ̀lẹ́ kò ní rí àti wá di mùsùlùmí kó tó kú. Ilé ìgbọ̀rọ̀ ọ̀nà àkídà rẹ̀ bí o bá ti sínú àkídà rẹ̀ ṣe mùsùlùmí tó bá fi lè kú bẹ́ẹ̀. Ẹni òkè ṣe mùsùlùmí ẹ bá fi lè kú bẹ́ẹ̀ pé Christian tí ń fún un lóúnjẹ tí ó sì kúrò tí ó sì ṣe Islam tí sì fún un lóúnjẹ ń sánú rẹ̀ ọwọ́ ló lè wà àlìjẹ́ náà torí ẹ̀. Kú fún eléyìí wo ìwọ ti di gèfé tó bá fi lè sọ báà ní. Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ àwọn Christian wọ́n máa gbèrò láti kí nìyí láti sọ yín nù kó lójú ọ̀nà ẹ̀sìn yín. Ọlọ́ni wa ma yudilluna illa anfusahum. Wọ́n lè sọ yín nù o tẹ́lẹ̀ bá ti dúró déédéé ara wọn ni wọ́n máa sọnù. Ẹ ẹ wọ́n sì ń kó bara wọn lóòótọ́. Wàláì wọ́n ń kó bara wọn gidi ní. Wọ́n wá ń sọ àwọn ọmọlẹ́yìn wọn, wọ́n ń sọ wọn nù, wọ́n ń sọ wọn nù. Mùsùlùmí tó bá fẹ́ gba ìtànjẹ, tó bá fẹ́ gba ìtànjẹ tí ó sì ní mọ̀ nípa ẹ̀sìn rẹ̀, òní wọ́n sọnù. Ọlọ́run àwọn ni wọ́n kó bá wà má yẹ ṣòro àmọ́ àwọn onímọ̀. Ọlọ́run ni ya ahlal kitab. Ọlọ́run á dájú ọ̀rọ̀, ó dájú ẹ̀ka àwọn Yahudi náà sọ̀rọ̀. Ẹ̀yin tá a fún tíra tí a ti gbọ́ ya ahlal kitab, àwọn tó wà, àwọn tó ń jẹ́ kitab lónìí tá a rí tí wọ́n sí Christian àti Jew náà ni. Ọlọ́run ni lima takfurun bí ayatillah. Kí ló dé tẹ́ ìyá gèfèrí pẹ̀lú àwọn àmì Ọlọ́run, pẹ̀lú àwọn àyà Ọlọ́run? Kí tẹ́ ìṣẹ́ ẹlẹ́gbàgbọ́ lórí ẹ̀ láwọn nǹkan tẹ́ ti rí tó ti hàn sí àti sọ̀pọ̀lọpọ̀ lánàá àti jẹta, àwọn kan tó hàn sí wọn gan. Àmọ́ bá wọn lójijì ibi tó ti expect message kan ti rí, wọn expect yẹ ibi tó ti rí. Ọlọ́run ní kí ló dé tẹ́ wáyà gèfèrí pẹ̀lú ẹ̀? Wa antum tashhadun. Ọlọ́run lẹ́yìn gẹ́gẹ́ fúnra yẹn ti jẹ́rìí o, ẹ sì jẹ́rìí pé ẹ ti ya gèfèrí pẹ̀lú àyà Qur'an. Ẹ wo Ìsìlámù Salman Faris. Àná la ṣàlàyé pa Ìsìlámù tani ẹ talasolana Talha ibn Ubaydillah. Ọ̀dọ̀ Yahudi ló ti rí Islam láwọn àwọn Yahudi gidi nígbà náà. Bẹ́ẹ̀ náà ni Salman Faris, ìtàn tí ẹ gùn àmọ́ àlọ́bìtàn rẹ̀. Òun kò ní abẹ́ àwọn òbí rẹ̀ gbà tó ń gbọ́ dodo ni ẹ̀sìn Kristiẹ́nì ń bá lọ. Ó wá the last tó wá dé lọ́dọ̀ pásítọ̀ tó dé, ó wá sí pásítọ̀ yẹn ti dàgbà. Látara tó ti mọ̀ látara àwọn alàgbà Christian tó ti mọ̀ sẹ́yìn alábòsí pọ̀ nù wọn, ó wá ní fíẹ́rìn yẹn gan. Lójú wa bí pásítọ̀ yẹn lódodo ni wọ́n ní pé sẹ́yìn bá kú tán níbo ló tún kù? Ó bèrè lọ pásítọ̀ yẹn bẹ́ẹ̀, ó wà ní àkọọ́lẹ̀. Pásítọ̀ yẹn ní lẹ́yìn ayé tó ń wà yìí òun ò rí mọ́.
Àwọn wòlíì èké ló pọ̀. Àmọ́ gẹ́gẹ́ bí táwọn kànú tíra wọn, àsìkò yìí gangan pẹ̀lú àwọn kan táwọn ń rí yìí, bó ti wà nù tíra àtàwọn o, tó ti wà nù Ìnjílì, àsìkò yìí ni ànábì gbẹ̀yìn òde. Ibi tí ó ti ṣe dáwà rẹ̀ kí, ibi tí ó ti jáde wọn mọ̀, àmọ́ ibi tí ó ti fọ́n dáwà rẹ̀ kí, irun rẹ̀ tí ó ti jáde wọn mọ̀, àmọ́ ibi tí ó ti ṣe dáwà rẹ̀ tó ti lo dáwà rẹ̀ wọ́n mọ̀, ó wà nù tíra wọn. Mọ̀dínà ni. Àmọ́ Mọ̀dínà wọ́n ní ìlú tẹ́kílẹ̀ àbídó pọ̀ síbẹ̀ gan-an. Bọ́yì sọ fún Salman Farisi ni ẹ. Ìlú tí làbídó pọ̀ síbẹ̀ gan-an. Ó wá bẹ́ẹ̀ kó mọ̀ fẹ́ débẹ̀, ó láwọn aráàlú ẹ̀ máa wáyà yìí. Tí wọ́n ti wá, so kó tẹ̀lé wọn lọ. Pásítọ̀ yìí wá kú. Kó tó kú, ó béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ rẹ̀. Pípọ̀ lọ́wọ́ ti dá mà. Ó ní béèrè tó béèrè dá. Ó ní kan mẹ́ta olóòfin dá mà. Torí báwọn tí wọ́n pèrè àwọn aláàbẹ̀bí ó pọ̀. Ẹ̀wò kan ó wà ní ìjìnlẹ̀ báwọn. Ó pọ̀ bí pọ̀. Lójú ọ̀rẹ́ ànẹ́bí ìjọba ẹni pẹ̀lú ànẹ́bí. Ẹnìkan du ànẹ́bí mọ́nẹ́bí lọ́wọ́. Musailamatul Kadhdhab. Òun lọ́wọ́ burúkú lọ́wọ́. Òun náà máa lánàbí lòun. Òun náà máa háyà òun náà máa háyà kọ́ fúnra rẹ̀. Àmọ́ tó kó lọ́wọ́ lọ́wọ́ òun náà lọ́rọ̀ kó. Kò sẹ́ni tí ó dá ìjọ burúkú lẹ̀ lónìí yóò rí èrò. Èmi máa ń sọ kí nìkan wà láì nínú ẹni tí ó yẹ kó rí ẹnìkan ṣe ẹ̀sìn tó yẹ ìjọba yẹ kó ti kú tó yẹ kó ẹ̀sìn tì láyé mọ́ ìjọ wo ni wàláì ṣíà ni wàláì ṣíà ni ẹ kó rí èrò mọ́ ó yẹ kó ti kú ti pẹ́ àti ìjọba dá ó yẹ kí bàdá náà ti kú ti pẹ́ ṣíà lágbàáyé lónìí tí wọ́n ní kálukú ó di ọkọ̀ bàbá rẹ̀ mú kálukú ó yẹ kò lẹ́yìn ara yín ta ló pọ̀ jù ṣíà ni gbogbo àtàkùn alálùsùn náà gbogbo àtàkùn alálùsùn náà yá dípò àti nvidia àwọn náà àtàkùn alálùsùn náà àtàwọn ẹlẹgbẹ́ kátòkò wà láì àtàwọn ṣíà lágbàáyé lónìí. Ní Nàìjíríà lónìí kí kálukú náà tó dìbò ọ̀rọ̀ tó wá bá rẹ̀. Nàìjíríà lónìí gbogbo àtàkùn alálùsùn náà àtàwọn TMC àtàwọn tàdọ́múrò yẹ kókòkò tọ́ba papọ̀ àtọ́ṣíà. Lágbàáyé kò sí ẹni tó dá tíra tiẹ̀ nínú gbogbo àwọn fúrọ́pù yẹn pé tíra tiwa rí táwọn lòrè ṣíà nìkan ni. Lágbàáyé lónìí kò sẹ́ni tí ní dáwọ́lá lò wọ́n ń lo dáwọ́lá àwọn pé dáwọ́lá ṣíà rè alùsùn náà dáwọ́lá tiẹ̀ lò wọ́n ti lò. Ẹ́ kọ́dà ní Nàìjíríà ṣí àrọ́ ọmọ gbogbo yẹn lọ nípa àsìkò Buhari á change tí a bá ti change mọ́ lórí ọ̀nà tó tí o bá ti change ní mọ́ tẹ́ pé ìyẹ́ ṣíà tó já pátápátá Buhari kọ́lọ́kọ́ wa ṣe ara fún àlékún dáadáa kọ́ wa ṣe fún ó ṣiṣẹ́ ẹ̀yin gbọ́dọ̀ sí àmọ́ ìbẹ̀lẹ̀ wọn láìláì wọ́n dìnnà rẹ̀ ayé yóò dìnnà rẹ̀ tó Ọlọ́run kó sàmọ̀nà wa mo láti lọ gbọ́dọ̀ lọ yìí tó ti bẹ́ẹ̀ náà ẹ ṣí àná tó kéde ló lérò jù ẹni wá bèè lọ́wọ́ wọn ó ní kan mẹ́ta lọ́ fi dá a mọ̀ tó ráwọn tó pẹ̀lú ànábì pọ̀ nípa àti lọ́dọ̀ àwọn ẹlẹ́gbẹ́ nù owó lẹ́mẹ̀mí wá títí sẹgbẹ́ wà láì mo máa ń tájọ parí nílé kéwú nítorí sọ wọ́n di ṣíà wọ́n wá mí hà ni wọ́n wá mí ní hà eléyìí òun ni àwọn ìjọba Saudi wọ́n létí sí púpọ̀. Àwọn tó sì kó mí ní hà fúnlẹ̀ yìí náà àwọn náà fi àbòsí kún ẹlòmíì hà mọ́wọ́ tó bá ti rówó fún wa láì àwọn àti wà nísìnyí ẹnìkan ó ti bá àrí báyìí ní àti fẹ́ẹ̀nì mi méjì torí ₦100,000 wà lẹ́kọ̀ọ́ fún wa. Ó sì lọ ó tẹ́lọ̀ fún wé àmọ́ àwọn táwọn tí a ń jíṣẹ́ fún yìí kọ́lá wọn tó kó fún ss ni bẹ́ẹ̀ lọ́wọ́ nídìí ẹyọ kan àfọ méjì sí wọ́n sì fún ọ. Tó wà sẹ́ni yìí tó fi di ṣíà lónìí àwọn méjì mọ̀ báwọn náà tàbí parí tán di ṣíà tó wọ́n bọ́ǹbù owó fún wa. Tọ ìjọba Saudi wọ́n tẹ̀ ń tan náà báyìí dẹ́dẹ́ ni kọ́lọ́mọ kan lágara. Náà wọ́n wá nìkan mẹ́ta lọ́ fi dààmú. Alákọ̀ọ́kọ́ bó sì wà nù síra wọn nù. Ànábì yóò gba sàárà àmọ́ kì í jẹ́ tó bá kó sọ́wọ́ lọ́wọ́ nǹkan tó wó lára ẹnu. Ẹlẹ́ẹ̀kejì ìmọ̀ gbẹ́bùn ìsì máa jẹ́. Ẹlẹ́ẹ̀kẹta ní ẹ̀fẹ́ta ara yín àyín wọ́n fi nǹkan kan sílẹ̀ fi ráńdì báyìí kọ́tìmì àǹbíyà olówó àmẹ́ òun ti mọ sọ́wọ́ bá wọn ló wá ráwọn kan tán wá lọ́nà Màdínà bàtọ́kùnrin yẹn kú tán.
Níta fẹ́ lómi àti lò àmọ́ afẹ́ sọ̀tàn já. Níta fẹ́ lóyún àyín pẹ̀lú súrà tá a kà yìí. Àwọn ọlọ́wọ́ bá wọn pé ya ahlal kitab lima takfurun bí ayatillah. Kí ó tẹ̀ ń ṣe aláìgbàgbọ́ pẹ̀lú àwọn àmì ọlọ́wọ́ bá wa antum tashhadun, ẹ̀ sì jẹ́rìí. Tó wọ́n mọ̀ òdodo láwọn tó ń jẹ́ àwọn àfa wọn. Báwọn tàná ti mú òdodo. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ lónìí. Wàláì. Kọ́dà pásítọ̀ mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ ló ti di mùsùlùmí tán. Àwọn pásítọ̀ mi náà wọ́n tẹ̀ dùkọ́ sẹ́ni Facebook yóò ní ọmọ pásítọ̀ tó ń lọ léèwé. Àbáyé wá pé àbáyé wọ́n ti gbé sẹ́ni gbá, ó sì mọ̀ lọ́kọ́sà pẹ̀lú àwọn eléyìí. Kò pé òun ti gbá náà. Bàbá rẹ̀ lọ́bàá wọn ṣe yóò kó sọ́wọ́ wọn ni. Bọ́n ṣe ṣe báyìí dé, wọ́n á ti ó wá kí ni ẹ̀ náà tọ́pù dáadáa. Ṣe pé tó bá ti tọ́pù lọ́wọ́ lẹ́mọ̀ gbé sẹ́ni gbá, bàbá bá rí. Àwọn apè ńgbà tí di mùsùlùmí. Ó lọ́ mọ́ evidence wa lórí ẹ̀ ti dàrú, evidence wọn mú wá. So àwọn náà mọ ẹ̀rí, wọ́n mọ àwọn ẹ̀rí lọ́dọ̀ wọn, òun náà lẹ́ni sọ fún Salmanu rí. So táwọn fẹ́ lóbe náà nìyẹn, wọ́n mọ̀. Ẹ sì rí pé ẹni tó jẹ́ ọkùn Khadija káànẹ́bì kan tó dà nẹ́bí Ọlọ́run ọba, àwọn nìkan tí ń lára ọkọ rẹ̀ yìí o. Èyí ń jẹ́ ẹni tí ń ka tíra ànábì wa Musa, tàwọ́tà lòun kà ń tiẹ̀. Ó wá ní pẹ̀lú nǹkan tí mo rí sáì yìí o, gbogbo àwọn tó fẹ́ jẹ́ ànábì Ọlọ́run ọba, àpẹẹrẹ tó máa ń rí nù. Má wù ẹ̀dààmú kankan mọ́, má lọlé aláwọ̀, má lọlé oṣoògùn gẹ́gẹ́ sọ́kọ rẹ. Àpẹẹrẹ tó lọ́kọ̀ rẹ rí yìí o, gẹ́gẹ́ bó ṣe wà nù tíra tàwọn o, gbogbo tó fẹ́ jẹ́ ànábì Ọlọ́run ọba, àpẹẹrẹ tó máa ń rí nù, àpẹẹrẹ tó máa ń rí nìyẹn. Kódà tó bá di òjíṣẹ́ Ọlọ́run ọba tí máa wà láyé ìjọ náà tí ó gbà fún tó yìí kún lọ́wọ́ ni wa. So ó wà náà kọ́lẹ̀ wọn, òun náà fi challenge wọn pé ẹ ti mọ̀ wọ́n á tún tashhadun. So àti lọ́lá lẹ́tọ̀ mi bí ìtàn Salman Farisi tán, but kí nǹkan tó síwájú dẹ̀dẹ̀ lọ́wọ́ tó àti gbọ́ rí. Àwọn yẹn wá ra báwọn kan ṣe wá láti lónù wọn ní láti Medina, wọn làwọn mọ̀ lọ. Gbogbo iṣẹ́ tó ṣe láyé tó fi dé lu ọ̀láì tó fi ra rànkúnmí, ẹṣin tí ń sìn màálù, wọn làwọn gbà táwọn fi mú lọ. Tó fi wọ́n òdodo àti ilẹ̀ tí wọ́n òdodo kó tó wá kan wọ́n wá pàdé òdodo gidi, ó sì kó gbẹ kalẹ̀. Àwọn tó ń bá gbà wọ́n tó lójú ọ̀nà, wọ́n bá ta Salman, ó tún lu ọdún kẹrẹ ló pẹ̀rú. Ẹnìkan wá láti Madina, wọ́n máa ń jahadu fina lanahdiyannahum subulana, májẹ̀mú ni. Tabati ti rí ṣáàtù yàrá gbọ́dọ̀ wà mẹ́. Man jahadu fina ṣáàtù ni. Ẹni bá gbìyànjú máa ń wá ìmọ̀nà lódodo láì fẹ́ sábòsí, lanahdiyannahum subulana, yóò padà lọ́nà. Lóbìnrin gbogbo àwọn tó wọ́n tẹ̀lé Jàbàtà wọ́n yẹ kí wọ́n lòdò ní wọ́n fẹ́ ṣe wèrè. Àwọn ẹgbẹ́ fẹ́ ṣe wèrè tẹ́lẹ̀ tó wá fẹ́ ní tó yẹ ràn lọ́wọ́ yóò kàn lọ́jọ́ Jàbàtà ní eléyìí káàkiri eléyìí ó sáyẹ̀sì wa, yóò padà kú lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ ni máa ń ṣe súnfí wá lòdòdó kú. Òun ló jẹ́ kí wọ́n àyí kú. Tí kan sọ́jọ́ ní pé àwọn òní sì kọ́ mọ̀ ẹ̀ ń sáàkì, àwọn ò láń sáàkì, àwọn sáàkì òdòdó làwọn wà. Òun náà kí eléyìí bàtà tí súnfí ò bá mú àpò mẹ́, àtúnbò tàdọ́múnù kò bá mú àtúnkò mẹ́, tẹ̀wọ́tà tó gbé ibùdó ẹ̀ náà dé àtúnkò sí àtúpadà kó mẹ́. Àsáàkì òdodo làwọn wà, wàláì làwọn wàláì òdodo ni. So màtó débẹ̀ wọn bá tó ta sójú ọ̀nà. Ẹnìkan wá wá láti Madina, oúnjẹ ó kú ẹni tó ta fún. Bóun ni àmọ́ lẹ́kẹ̀ẹ́ rú yìí, bóun sì ránú bá lọ sí Madina. Màtó dé Madina báyìí, ó ti rí làbínú tó kọ inú ẹ̀ kọ́kọ́ dùn náà. Tó kọ́ wà lóko ẹrú, ó sì fi tẹ́ ń wúwe fún. Ó wá díjọ́ kan, ọ̀gá rẹ̀ wà lábẹ́ igi, òun já làbí dùn. Ẹnìkan fọ́gà rẹ̀ rò pé ọ̀rọ̀ àwọn ará Madina yóò gbádùn wọn o, nǹkan ti ń ṣe wọ́n. Ẹni tí wọ́n lé láti Mọ́kà tí ń pè é lánàá bí àwọn adé wọn lọ jógbàdé rẹ̀. Ó ti gbọ́, ó ti gbà pé ẹrú lòun, ó bọ́ọ̀lẹ̀ ní, ó ti gbà pé ẹrú lòun. Ẹ dákun kẹlẹ́ wí náà. Àwọn eléyìí ń ṣe fọ́tí sẹ́gbà tí rìpọ́tù yìí fún sọ́hábà tí ń rìpọ́tù fún wọn, nígbà tó débi fọ́tí yìí, wọ́n wà ní síra pé omi sì tún bọ́ lójú rẹ̀ bẹ́ẹ̀, pé bí fọ́tí ṣe tóbi tó gbà tó ó sì fọ́ mi ní etí, omi sì tún bọ́ lójú rẹ̀. Sọ́hábà yìí náà bá sunkún. So ó bá tó gbé, ó bá bàtà ṣe fọ́tí, ó bá gbé kúrò padà, ó wá ní láti máa wádìí, ó wá padà gẹ́ẹ̀tì wọn, ó wá kó làbí dùn.
Tó pọ̀. Ó ti ẹ̀yìn àlejò ẹgbà sàrà rèé, sàrà rèé, àti sàrà fún yẹn jẹ́. Ó wá jòkó tí wọ́n, ànábì wa gbà, ànábì wa ti sáwọn yẹn, ànábì omi ọ̀kan bẹ́ẹ̀ kó jẹ́. One over two over three. Ó tún ṣe sáà, ó tún kó làbí dùn mí. Ẹgbà ẹ̀yìn àlejò wa ẹ̀bùn rẹ̀, ànábì ló kọ́ mọ́ lókọ́ jẹ́. Ó di two, àmọ́ kètì pé kètì pé ó wá kú bí ṣé wàá ní ká bẹ́rù, ṣé wàá ní kó bẹ́rù ni? Wọ́n lọ́wọ́ sí jẹ̀nẹ́sà kan nígbò Mọ̀dínà jọ náà, ó wá kọjá ń bẹ̀. Wà tó kọjá, ó wá ara àwọn mọ̀sí wọ́n náà ti rí wọn nù. Ó sàlẹ̀ tí náà dùn wọ́n bá níbi tí báyìí sáà ń lọ ń bọ̀. Àníbi tí wá gẹ̀ẹ́dì ọkùnrin fẹ́ wo kankan ni. Àníbi wá aṣọ ìjìká ẹ̀ báyìí ó tù ètò pàkájà. Ó sì rá nàbí nù, ó sì lọ dìímá nàbí nù, máa ń sọ ẹkún. Sallallahu alaihi wasallam. Bí Salimanu ti di mùsùlùmí nù. Ná ìtafẹ́ ló mẹ́. Ọlọ́run bá ní ẹ̀yin hálù kìtà ẹ̀yìn sì síra yín báyìí tó ní wọ́n síra wọn ni. Ẹ̀ sì ya gèfé pẹ̀lú àwọn àmì Ọlọ́run ọba. Wa antum tashhadun. Tẹ́yìn náà sì jẹ́ ilé ara yín pé òdodo ó wà lọ́wọ́ àmì Muhammad sallallahu alaihi wasallam. Ya ahlal kitab, ìpè kìlọ̀nù. Tẹ́lẹ̀ wá ti ń pè yàn, tẹ́lẹ̀ wá ti sọ lára kọ̀kọ́, tẹ́lẹ̀ kẹ̀kẹ́ pè má kọ́ tún sẹ̀lẹ̀ kó máa lọ. Ọlọ́run bá ní ya ahlal kitab ní Àrẹ̀mú. Báwọn ṣe sà Àrẹ̀mú. Wọ́n ṣe sà Àrẹ̀mú. Wọ́n ní náà fún yàn. Kíkí yóò àwọn ọ̀rọ̀ tẹ́ pé ẹni tá à ń bá sọ̀rọ̀ tó bá ti fẹ́ sùn kó ṣe kí nìyí tẹ̀m̀bíhù ni kọ́ lè ṣe kí nìyí kó lè tají. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ kò ní ìgbọ́nà tó máa parí á ya ahlal kitab mọ̀ ìbáwọn lẹ́ ń bá wọ̀ kẹ́tù máa sọ mí lókù ya ahlal kitab, mo pè é ta fún tíra ẹ̀yin Yahudi àti Nasara, lima talbisuna al-haqqa bil-batil. Kí ló dé tẹ́ ń fi irọ́ pa òdodo mọ́? Nítorí ayé mo sọ níjẹta fún àbánà, wallahi alazim, nǹkan méjì tó ti wà nù sẹ́mi ayé yàn, èyí wọ́n fi irọ́ ẹ̀wọ̀n fi pa òdodo mọ́ ni. Òun ní ń ṣẹlẹ̀ lónìí lọ́dọ̀ àwọn Nvidia. Wallahi wọ́n ń fi irọ́ wọ́n fi pa òdodo mọ́. Òdodo ti dé. Qad ja'a al-haqq wa zahaqa al-batil. Òdodo ti dé wá ti dé, wallahi no way. Gbọ́ bẹ́ẹ̀ ti ń takò súnà sí, wallahi onísúnà ń dàgbà sókè sí. Àbíbù lọ́n tó lọ ẹwà àpapọ̀ tó ṣe fún súnà, kí ló ṣe fún kó padà jẹ́? Èrè ló padà jẹ́ fún wa, èrè ló padà jẹ́. Bẹ́ẹ̀ ti ń takò súnà tó, bẹ́ẹ̀ ni ìrọ̀rùn ní bá dé. Ẹ̀dá kò gbogbo wàhálà tó ń ṣe lórí ẹ̀dùn oníṣẹ́ yìí láàárín gbogbo oṣù yìí, akẹ́wù sọ́lá àbíkílẹ̀ pé Abdulsalam òun ò tẹ́ ẹ̀ ní nǹkan méjì ní dájí àtàrọ̀ nínú àwẹ̀ yìí, opportunity lónìí. Àwọn kan wà bẹ́ẹ̀ lánàá, àwọn dà ó fẹ́ lọ. Wọ́n lẹ́nìkan pè náà bọ́dà, ó ka ènìyàn la lẹ́yìn ètò ni o. Ìgbà tó pè ó ní kí ló dé? Ó ní kí ló dé tó jẹ́ pé ẹ kọ́ sí àwọn tó kọjá lọ láti ó wá gbé láti rí àlẹ́ àgàn. Báyìí àgàn ti rí òun, àmúlùmọ́lá ní kó gbé wá, yóò gbé súnà wá, yóò tún gbá àwọn ní tóun náà wá. Bẹ́ẹ̀ sẹ́ni ẹ ìgbà tó di tí gbọdọ̀ fún náà, the same thing. Ẹni tó tẹ̀ tó wá sí dáadáa, Akínsọ́lá wọ́n náà ti máa ń sẹ́nu, yóò gbá alùsùnà wá. Lásìkò Akínsọ́lá, alùsùnà ló ní champion ní ẹdún Kwara tí mo ń gbé wájú. Ẹ wá wo Abdulsalami yìí, kò tí ì gbá alùsùnà kan wá. Àwọn ní kí ló dé tó gbá alùsùnà wá? Ìbájọ́ ní rẹ́díò ni. Ó ní láyé láyé wàláì, ó ní òní dé àyè o. Ó ní láyé láyé wàláì, láyé láyé òní dé àyè. Ó ṣe wí nù. Á dé bẹ́ẹ̀. Kí ló ń sọ yìí? Á dé bẹ́ẹ̀. Tọ́nà jẹ́ díẹ̀ tán. Tí ọ̀nà ti bẹ́ẹ̀ tán, wàláì, wọ́n sì ń kú bẹ́ẹ̀. Ọlọ́run padà ṣàánú wa. Ẹni tí ó farapamọ́ tí wọ́n ní ọ̀pá alùsùn náà padà dé bẹ́ẹ̀. Torí tí wọ́n farapamọ́ wọn kò ní gbé bẹ́ẹ̀ o. Ó sì wọ̀ jẹ́ àdàbíyà. Àsọ̀bíyà ti lu ó ti lu ìlú ipa. Mọ̀nìkà tí ò lè pẹ́ mẹ́ láíláí. Àsọ ẹni tó fẹ́ jẹ́ tí wọ́n jẹ́ mẹ́ o mọ́jẹ̀mú ni. Ó wọ̀ jẹ́ kí ni yìí? Àdàbíyà ni. Kò tẹ́lẹ̀ wá bẹnu wọn náà jẹ́ pé èésù náà ni ó ṣe kí ni yìí tó farapamọ́. Ẹlòmíì sì rèé, ó wà ìsọ́ọ̀f tíra ni ó ká òun ò ṣe kí ni jẹ́. Irú wọn bá wọ́n sì fi àjùrú àwọn Abdulsalam yìí lọ. Báwọn nvidia ti ṣe nu, wọ́n máa fi irọ́, wọ́n fi pa òdodo mọ́, kò ṣeéṣe. Tẹ́ ń wíru, wọ́n sì máa wíru.
Wọ́n ní ká fọ́, wọ́n ní ká à wọ́n lánàá bí òwúlò. Ẹ̀dàkùn táwọn èyí láyé. Ànábì òwúlò bò. Wọ́n lánàá bí òjásì kankan. Kò jásì kankan. Tẹ́fí ní àwọn ọ̀rọ̀ tọrọ ẹnìkan wí láyé. Ẹ̀ tó gbọ́, wọ́n ní a máa ń sàtàlùfà ànábì mọ́. Kí ló dé? Ya ahlal bid'ah lima talbisuna al-haqqa bil-batil. Kí ló dé tẹ̀rọ ń fi rọ́ọ̀dẹ̀ ń fi òdodo mọ́? Wàláhì eléyìí ò ní òdodo mọ́ hàn. Wàláhì wọ́n sì ń ṣe àgbákò fáwọn ọmọ tán fẹ́ ṣe sún náà. Wọ́n ń ṣiṣẹ́ gílé wọn lágbàkó bá ti rí wáyé wọ́n sì sọ. Tẹ́ bá ti lè mọ́pọ̀ wọn kan báyìí, wọ́n ti wá fi fóònù wọn lẹ̀ fún gbogbo àwọn òbí. Bí ọmọ yín bá ti lọ́wọ́ fẹ́ wọn kúrò báyìí ẹ pè wá, tẹ́ bá ti dé ẹni kópa àfáà wá. Tẹ́ bá ti ní ká pè yín wá, àwọn lẹ́bàá ń bẹ̀. Èmi lọ kánjọ́ kan ìmọ̀ pé àwọn ló pè wá. Èmi nìkan mo lọ́jọ́ náà, mo ní ta lẹ́mìí kémi nìkan wá. Mo kà bá ìdúkọ́ láwọn ráyè mọ́. Mo kàn án bẹ̀ ni. Ṣáà Abdulsalami o. Ó ti kọ́ mi ń kéwú rí, àfáà mi ló jẹ́ Ṣàmùsùdín. Ó dùn lébi pé ṣé báwa làwọn kò wá. Ó dùn gan. Aláì. Wọ́n náà yókù rẹ̀ ń kọ́. Wọ́n lẹ́mìí nìkan mọ́ wá. Wọ́n yà pé àwọn yókù rẹ̀ pọ̀ yókù rẹ̀. Pé wọ́n bò ṣé ẹ̀ṣẹ́ la fẹ́ jà ní àbí? Àkújà àgbàdì ẹ̀rọ ní ẹ katira, ẹ bá katira, ìtẹ́mi náà bá mọ̀, ìsàkà fún yín náà ni káyọ̀ sí jòkó. Ó wá dùn gan. Kí ni àyè bá wà. Ọlọ́run sàmọ̀nà wa. Gbogbo ẹ bá wọ́n ti fún gbogbo àwọn yẹn fún ọ̀fà wọn. Wọ́n dẹ̀ ń parọ́, wọ́n náà ti pè wá àdá wọn ní kápá náà yunifásitì. Ẹ̀sìn òye yín, ayé ò tún yé yín. Báyé bá yé yín, ẹ ṣe àníkà bọ̀ yunifásitì kí ni ká ṣe? Ẹ mú lẹ́tà wá. Àkúrì ní wọ́n mú lẹ́tà, àkúrì mo jẹ́rìí ẹ̀. Òun ò lọ, òun ò ó ní wà láì mo bá lẹ́tà òun lọ, yóò sì lọ́dọ̀ tọ́. Ìjọba náà fẹ́ ṣe kíní kan ní òde àfáàndá. Wọ́n fún kàkúrì lẹ́tà, ó lọ o. Wọ́n sì ní kó kọ̀ọ̀kan wá, òun náà sì kọ́ tiẹ̀ lọ, ó yàbọ̀, wọ́n padà jà tó kábẹ́ náà ni o. Ó ní wá lẹ́tà pè òun tó ń bá rí báyìí. Àmọ́ kí máa lọ yunifásitì, ẹ̀dá kan ní wọ́n fẹ́ ṣe mùnákọ́sọ̀ yẹn ni. Òun ti di fúùlù. Sẹ́pà wọn ò gbáyé, wọn ò gbáyé ré, wọn ò gbọ́ ayé, wọn ò gbọ́ ayé, ètò ayé òye wọn, ẹ̀sìn tó yé wọn, wọ́n yé pè yẹn bá wọn. Tí a fẹ́ pe mùnákọ́sà al-ilmiyya, ẹ̀sìn kí ni yìí? Ẹ̀ invite wọn ni. Ó tún wá jẹ́ yunifásitì á ní ká máa bọ̀ wá. Àwọn ló ṣe. Àwọn àfáà wò sá. Wàláì, àwọn àfáà wò sá. Àwọn òbójú káàkiri. Gbogbo tẹ́sí bá káàkiri sí i, wọ́n ti pàdé yín àfáà Sàrùmí láìmọye gbà. Àfẹ́ Ìjìgbò láìmọye gbà. Gbogbo àfáà súnà láìmọye gbà. Ibi ẹ̀rí kan náà nídé. Nítorí wọ́n ẹ̀rí àdìsí Mu'adh bin Jabal. Wọn ò gbà pé dọ̀ ìfún tẹ́lẹ̀ o. Torí àdìsí wọn, wọ́n rí tahawilat. Wọ́n gbà pé sọ́hìwù ni. Gbogbo àwọn Ọlọ́run bẹ̀rẹ̀ tó máa ń dúró fún wọn pé kò fẹ́ wọlé mọ́ létí àwọn èèyàn. Tó níjọ́ tí mẹ́ta pàdé, kẹsà ti jọ pé nígbà àdìsí àfẹ́ kó wá kẹ̀kẹ́ nìkan torí n tó léwu ni pé tásíláwọn àdìsí òun dọ̀yìn fún ni wọ́n. Tẹ́kọ̀ àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ ti tán, wọ́n ti láti jò lálàáfíà ẹgbẹ́ mọ̀ wọlé ni. Níjọ́ náà wọ́n ní àdìsí máa wí, àdìsí máa zù, ó ṣe kí nìyí? Wọ́n ló lálàáfíà. Ah, ìdí mi náà wọ́n mọ́nu o. Ìyẹn lọ́bọ̀ mímọ̀ ẹ̀yọ̀ kan tí mo mọ́nu o. Wọ́n ní but tẹ́wọ́ bí àdìsí dáadáa, tẹ́wọ́ bí àdìsí dáadáa. Ọlá pé àwọn tí wọ́n àwọn àáfàá jẹ ní ń pa, àwọn ni wọ́n wà ní sọ́nà bí àdìsí mẹ́. Sọ́nà bí àdìsí mẹ́. Tó jáde náà bá ti sọ̀rọ̀ kan tẹ́fi tó àdìsí, àwọn náà ní sọ́nà bí àdìsí mẹ́. Èyí kò dísì àmọ́ tó sọnù. Àtọ́yà bá yarí, wọ́n bá tó bá dìde wọn. Ẹ dàkẹ́ ní sùúrù àbá, wọ́n yóò díjà bá. Èmi nìkan mọ̀ wáyà yìí, wọ́n yóò díjà o. Ọ̀kíní kan mo ṣe ní nígbà mo ṣe ń kárí o. Kíní kan mo ṣe ń kárí o. Ìwọ̀n tó ṣe kárí o. Mo tó wá sí ń bẹ́, àmọ́ ń táwọn wí kò sí mi àdìsí lèmi sọ fún yín. So wọ́n wá ti rí pé àwọn ò rí ọ̀nà lọ́mọ àmọ́. Kí ló sọ nísìnyí? Wọ́n ní àdìsí máa yànnà, àdìsí máa tún kọ kò lálàáfíà. Tó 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 iná lórí lórí nísìnyí yẹn, wọ́n tún kò lálàáfíà mọ́. Kò lálàáfíà mọ́. Àdìsí kìíní náà gbà kó náà lálàáfíà tí rànkúnmí méjì wọ́n gbà kó lálàáfíà. Méjèèjì ti tó ń dẹ̀lí. Bí àwọn tí wọ́n bá nìkan ṣe bí ẹ̀sìn, wàláhì, àwọn nvidia wọ́n fi ẹ̀sìn jọ Yahudi àti Nasara ni. Iṣẹ́ Yahudi ganu ẹ̀ẹ́dì ọ̀rọ̀ tó bẹ̀ báyìí. Kí ẹ máa sọ pé èmi tẹ́ tó sọ rí ni o, kìí ṣe wọ́n ní wọ́n lókè o. Pé soko tó tẹ́ ní kó máa lòkè yìí, ó ní rízì. Ó ní rízì. Wọ́n lànà Nabi sallallahu alaihi wasallam. Ó lọ sí dáhùn lù kan àtàwọn sábẹ́ rẹ̀. Àwọn lọ, wọn á débi omi.
Bàtà débi omi, wọ́n wá ká ṣòkòtò sókè. Wọn ò fẹ́ sí omi ṣòkòtò, omi odò wọn bà kọjá, wọ́n wá ká ṣòkòtò sókè. Àwọn àlọ́ wọn á gbàgbé, wọn wá ká ṣòkòtò lẹ̀ mọ́. Wọ́n fi wá débi dáwà wọn. Ìgbà táwọn aráàlú ń dé, wọ́n á pé gbogbo wọn ṣòkòtò wọn lọ sókè. Àwọn àgbà Ìsìlámù, bàtà àgbà Ìsìlámù báyìí dé, bá ń ṣe ń dẹ́sì pẹ̀lú wọn nu. So àwọn eléyìí gẹ́gẹ́ ni táwọn amúbá ni àwọn ààrẹ ẹ̀sìn ni atẹ́gùn wọn ló fẹ́ délẹ̀ yìí. Àá ẹni wọn èmi ò kúrò lọ ibi àdísì wọn lọ wà. Kí ni bó ṣe rí náà wà láyé ti pọ̀ jù? Lima talbisuna al-haqqa bil-batil ya ahlal kitab. Wàláyì ló fi jẹ́ pé ẹ bá rí ọmọ mi àti mọ́mọ́ Kírísítẹ́nì kan ládùúgbò ìbáyìí, ó ní ọlọ́lọ́n Jésù, ó ní Jésù Ọlọ́run ni, kíní kankan kan, ó lọ́mọ Ọlọ́run ni, ọlọ́mọ Ọlọ́run ni, a ní ẹ àwọn alẹ́rọ Ọlọ́run bá ní. Mo wá ní pé tọ́ba tí Ọlọ́run tó bá ti gé ẹrú Ọlọ́run nínú Báíbù, kí ló sọ? Kí ló sọ? Ó lóun gba Ìsìlámù. Kó ti wíjọ́ lọ́mọ yẹn. Abágbé Báíbù wa, àwọn ní kò nà máa kà á. Ìmọ̀ Báíbù káàntì mi o, àmọ́ sọ́tà kàmẹ́ ní ọ̀nà. Ó wá wà ní Báíbù pé ẹni tí ìwọ bá ti ju ọwọ́ ààrẹ lẹ̀ fún, ẹrú rẹ̀ ni wọ́n ń ṣe. Kí ni túmọ̀ rẹ̀? Ó wà fọwọ́rajú, ó ní ẹ̀rọ tó rà, ó wà tuntun kà wọ́n ní nínú pásítọ̀ wa náà wọ́n ti dọ̀rọ̀ rú. Pásítọ̀ yóò dàrọ̀ rú fún ọ. Eléyìí láti ọdún kaba ẹbú ọ̀rẹ́ léyìí. Òun ló jẹ́ pé àwọn tó bá fẹ́ sọ àwọn èèyàn nù, wọ́n máa ń pa òdodo mọ́. Ó ní sísà kan níbi tí àwọn jọ kan ní ìgbà tí wọ́n ti ní skul nọ́ọ̀sì àbá skul kan ní lásìkò tó yẹ kó ṣiṣẹ́ máa ń sùn. Àmọ́ ní sísà ẹ̀ ń sùn ni. Ah, ó ní àbáwà láì wọ́n bínú. Tàájú dáná lágbá ni àtètè sùn ní táwọn ṣe síkiri ní kọ̀ríbù ní Táíwò sàlẹ̀. Mọ́ á ní tàájú ní ẹtí síkiri jẹ́ mọ́. Ah, ó ló lágbá gan o. Wọ́n á ní àmúnú kò sì dá o. Ó ní wàhálà yẹn ti pọ̀ jù. Ó ní gbogbo nǹkan fún pàṣẹ wọn ní gbogbo nǹkan làwọn tako. Ó ní gbogbo nǹkan, gbogbo nǹkan wà lákọ̀ọ́yẹ́ kí wọ́n sọ àwọn ọ̀rọ̀ tí ò dáa ní gbogbo nǹkan bò. Ìyẹn dà bí ò dáa, ìyẹn lè jiyàn, ìyẹn lè jẹba, ìyẹn jẹ fún mo lè ka nǹkan 100 ní 1,000 yà yín tí ní ìgbà kankan láǹkà kó dáa. Ìyẹn lè fẹ́ yàwó, ọlẹ́fẹ́ méjì, ọlẹ́fẹ́ mẹ́ta, ọlẹ́fẹ́ mẹ́rin, ọlẹ́fẹ́ púpọ̀, ọlọ́mọká, ọlọ́mọdínà, ọlẹ́gun ẹ̀fúlé. Ọwọ́ ní gbogbo nǹkan ní kò dáa. Èyí tó bá ní ò dáa ni ọ sọ. Ó ní gbogbo nǹkan ní ò dáa náà tí mo wá fi àyẹ̀ ẹ̀rọ hàn àyà súrà tó wà tọ́lọ̀ ti ní àgbọ̀ síkìrì. Inú mi wá dùn jẹ́, mo mú pàṣẹ translate lọ́wọ́, mo fi ọ̀nà búra, ó padà fún mi lókùn márùn-ún Quran. Ó tó bá délé òun òfin àfáwọn, wọ́n ní sáwọn àfáwọn òrèlé yìí ni òun náà ló bèèrè lọ́wọ́ mi, mo lé mi kọ́ bi àwọn anìkan lọ bí lé ó sẹ́yìn òrèlé yìí ni. Ó mi pé àyà tó ní ká máa ṣe síkìrì jẹ́ mọ́ àwọn Quran. Alájà Aminullah Ibrahim, wọ́n náà lọ sí ìjòkó kan. Alájà Aminullah ẹ̀dẹ̀rẹ́ ní tí ìlú àfa àwọn rí, kò tí ì sí àfa àwọn tó jáfa súnà tó dàbí Alájà Aminullah, kò tí ì sí, wàláì kò tí ì sí. Ẹni tí tábà ní pé ó fẹ́ dàbí wọn ẹgbẹ́ tí bàtà yẹn ti dàgbà fún àbáníkíní àbá Sàrùmí, àwọn tó fẹ́ dàbí àbá Aminullah láàrin mídíà. Àwọn àbọ̀wọ́ rí o, àwọn akírun tán, ìrún pa kan yọ náà, ọba kírun tán, ọba sálámà wọn ní subhanallah nínú mọ́sálásí. Àbádọ́ ẹdún náà, ẹdún náà, kí lẹ́yìn wí? Subhanallah kẹ̀ tí mo wà yà yín. Báyọ̀ báyọ̀ olú ẹgbẹ́ tẹ́lẹ̀ náà ni o. Àwọn bá kó tí wọn wà lé àwọn lè sọ̀rọ̀. Bàbá ní bẹnu Qur'an sẹ́kọ̀ọ́ sí kí n jẹ wọn. Ẹ tó ẹ̀rí fún mi. Wadhkur rabbaka fi nafsik tadarruan wa khifa wa duna al-jahri wa duna al-jahri min wa duna kí ni túmọ̀ rẹ̀? Wa duna al-jahri min al-qawli, kí ni túmọ̀ rẹ̀? Ọmọ àbá ní gbogbo ọmọ àlè wọn dákẹ́ sí. Ó ní wọn lè sọ̀rọ̀. Ó ní wọn á lè kọ́kọ́ máa sọ̀kan mi ò, àmọ́ wọn lè sọ̀rọ̀ ńjọ́ náà. Wọn ò sì lè sọ̀rọ̀ tán. Ẹ̀rí ni wọ́n fi àbá hàn pé kì í sọ̀rọ̀ pẹ̀lú fẹnu. Láwọn afá nvidia lè wọ́n bẹ̀rù wọn gidi. Àti ìlú bàbá yìí kọ́nà kó sànù wọn. Tí wọ́n máa fi òdodo wọ́n fi pamọ́, wọn ò rí báyìí. Tí wọ́n wọ́n rí kánú Kùránì, wọ́n rí kà. Ìbẹ́nu Kùránì pé yóò gbọ́ gbọ́ music. Ìbẹ́nu Kùránì. Àwọn àfáà ni wọ́n mọ orí pósítà kan níjó ní àwọn onímọ̀ mo ti ẹ̀rí bẹ́ẹ̀ wọ́n tẹ̀sí á ṣe àwọn ìtẹ̀pọ̀ àwọn tí pàṣẹ wọn Àwọn fáǹsì Òṣùpá ni. Wọ́n á pè àfáà kan ẹ àwọn tó fi bàbá ti Pasuma níṣẹ́ àní kí níṣẹ́ Òṣùpá ni mo rí wọ́n lóṣùpá fans kò sáà mọ̀ wíká kìí ṣe yíò ṣe ti Pasuma lè yín o. Èyí tèmi rí nu. Èmi ò tẹ́ ẹ̀ sọ yóò ń dé. Àmọ́ ẹ̀tọ́ èmi kàn fẹ́ sọ pa tọ́pìkì ni. Wọ́n ní tọ́pìkì tó bá fà ní pé orin kíkọ́ inú ẹ̀sìn ló wà àbí òsínú ẹ̀sìn. Ẹ dákun, kí ni ó wí? Kí làbọ̀ ó wí? Àbáàdé kọrin ni. Gbogbo àfáàdé ti lórí tó bá sí orin kò sówó. Gbogbo wọn ti lọ ra ìlú àwọn Kírísítẹ́nì, ìlú jáàsì jáàsì. Síbà mo náà ní kú ayé iná làwà tó dúdú mọ̀ fi hàn. Ṣebí lọ́lọ́ nǹkan fún àtẹ́lẹ̀ ẹ láwọn bàndírì yàtọ̀, àwọn ti bàndírì yàtọ̀ ló fi jẹ́ pé láìláìlá ni máa ń wí. Nísìkiri kí ló fi bàndírì nísì? Jáàsì ó fi bàndírì nísì jáàsì. Ẹ lè sàwọn èèyàn táfi kú, a lè kú tí àti ní òtútù fáwọn èèyàn. Ṣé ìlú sẹ́ńtà ní ọ̀rọ̀ yìí mọ̀ mẹ́rin ní Johnson sábúlá ẹ̀fẹ́ ara nísìnyí olómi ṣe bàndírì nísì. Kò wá sí àfáà tí ò ní bàndírì, kò sí àfáà tí ò ní nísìnyí ayé, torí pé òun ní prógámù ó fi dùn. Ó sì wà nù hàn pé orí ọ̀dà. So kí là ń sọ? Ṣé kó tàbá ti ń sọ àwọn alùkìtàbù náà ń bá wí? But Ọlọ́run bá mú rìpọ́ọ̀tù àwọn alùkìtàbù, ó mú wọn nù Kùránì káàbà sí kíni yìí, káàbà jọ wọn, torí ìyá nípadà àgbákò ló padà gbẹ̀yìn ẹ̀bọ fún wọn. Ọlọ́run yìí halal kitab, mo pẹ̀yìn tá a fún tíra, lima talbisuna al-haqqa bil batil. Kí ló dé tẹ̀ ń fi irọ́ tẹ̀ fi ń pa òdodo mọ́ báyìí? Wa taktumuna al-haqqa wa antum ta'lamun. Òdodo náà máa ń sọ yìí o. Ẹ̀yin sì ń pa òdodo mọ́, ẹ̀yin gán sì mọ̀. Ẹ̀yin ń pa òdodo mọ́, ẹ̀yin gán sì mọ̀ pé ń pa òdodo mọ́. Wọ́n mọ̀. Òun ló fi jẹ́ pé ẹ fi rí ọ̀pọ̀lọpọ̀ Christian wọ́n di mùsùlùmí. Èbó kan wà yẹn mórúkọ rẹ̀. Ara àwọn tó máa ń ṣe prógámù ní bóyá Alihuda àbí Huda station lẹ́nu yẹn wà. Ó fún báyìí, ojú ẹ máa ń sí ní báyìí, inú rẹ̀ white báyìí. Ní ìmórúkọ rẹ̀, ó kọ̀rọ̀ lọ lẹ́nu mílíà ẹ́ tọ̀ ẹ kókò rẹ̀ lé lẹ́nu. Ó náà pè yẹn. Ẹni yẹn, mo wo prógámù ẹ̀ kan, ó wá ń ṣàlàyé bóun ti gbà Islam. Àwọn pásọ̀ tó ń jẹ́ àwọn pásọ̀ yóò ayé, àwọn pásọ̀ olóúnjẹ làwọn lè bá. Ó wá ní pé pásọ̀ lòun. Ó ní nǹkan tí ó challenge nǹkan ni pé òun fẹ́ kí ẹ fẹ́ ṣe báàfù, òun fẹ́ ṣe báàfù, òun fẹ́ mọ̀ pé kí ni ó mọ̀ pé language tí wọ́n fi kọ Bible òun kọ́ làwọn ń lò lónìí. Ó ní but Quran, ó ní language tẹ́fi rán nàbí wọ́n ń ṣe gangan òun náà fi kọ́. Tábàtì ẹ̀rí kọ́ àtọ́ tó kọ pẹ̀lú English, but sọ́ọ̀sì wọ́n sì wà. Òun wá sí bá sùn káàkiri, òun fẹ́ mọ sọ́ọ̀sì Bible. Ó mọ̀ wá káàkiri, ó ní gbogbo ayé lòun wá kí òun ò rí. Ó pé ìmọ̀ wọn ti á kọ́. Ó ní pé ṣẹ́tú láì fi ni kéèyàn pé láàfáà kó mọ́ gbọ́ Arabic láìfi àbílẹ̀ yìí kọ́ ọláfáà ni ọ, ọwá rí Arabic ọ̀lẹ́ ká pé òkọ́ tẹ̀ sọ káàtẹ̀ wọ́n lè sọ ọwá ní Arabic ọkọ̀ àfẹ́ aláfáà wà ní kakùrá ní. Ó ní bóun ti wà yìí nìsín, èdè tí wọ́n fi sọ báìbù kalẹ̀ òun kọ́kọ́ mọ̀ náà as international pastor. Tó ń bá wá rí original rẹ̀ gan fún àwọn akátẹ́lẹ̀ wà wà wá rí bóun ṣe wọ́n pé bóun ṣe pé ọ̀nà kan ìlú tọ́ òun wá wọ Islam o, òun wá pé kò rí bẹ́ẹ̀ ní Islam. So èdè tó fi náà nẹ́bí wọ́n ń sẹ́ òun náà fi kọ Quran. Ó wá pé gbogbo mùsùlùmí pátá kò sí mùsùlùmí tó lè speak Arabic. Ó wá rí ọmọ kan láàrin sínú Islam, ó ní kò sínú Bible, kò sí sẹ́ẹ̀sì tó wà láyé. Ó ní Quran yóò lè kò lè sọ̀rọ̀ láéláé. Ó láwọn mùsùlùmí wọ́n há Quran. Ó tó máa ń bèèrè lọ́wọ́ yẹn nísìnyí, kí ni the first sura? Gbogbo ìyá parí ẹ̀kẹ́ náà, Suratul Fatiha. Second kọ́, Suratul Baqara. Àwọn yẹn ha Quran, ó láwọn yẹn ha Bible. So eléyìí tó wà láyà ara òdodo nìyẹn. Àwọn tó ń wá òdodo nù wọn, ẹni yẹn ti di mùsùlùmí bára àwọn eléyìí ti kọ̀ǹfàtì àwọn ẹ̀sìn mùsùlùmí gán gidi. Kọ́lọ̀ bá kó bá kún ọ lọ́wọ́. Àmọ́ àwọn tí wọ́n àwọn tó gbọ́ àgbọ̀ yẹ̀sìn dáadáa, tó àwọn lọ kéwú gidi, wọ́n lọ kéwú ní Mẹdínà, wọ́n ti di àfà gán. Àwọn tó fi súnà kó tiwọn tó náà fi yàtọ̀ pẹ̀lú àwọn comparative ti Wáyà yìí tó dá púpọ̀ táwọn balẹ̀ kẹ́kọ̀ọ́ tó bá ti dàgbà jù, táwọn bá náà tó bá lágbára láti rán wọn Saudi wà lẹ́kọ̀ọ́ bá dá púpọ̀ fún dáwà wọn, òun ni ó fi nítumọ̀ tó fi jẹ́ pé gbogbo àwọn tó kàn fàtì yẹn kò fi jẹ́ pé wọ́n kàn láwọn ṣe Ìsìlámù yìí náà ni, kò ní sí àgbọ́yé Ìsìlámù lọ́wọ́ wọn, wọ́n tó lè máa lọ lè Yẹ̀mí wò sẹ́wọ̀n kó rọrùn bẹ́ẹ̀ tó kọ́ mọ́ fi sọ́ọ̀sì yẹn bọ̀ tó bá ní súnà la, tó bá ní súnà la, bí wọ́n lè gba wọn lè gba súnà láàyè láyéláyé. Àwọn kankan ní káwọn afá súnà wọn tó ó lágbára gan ní bá ti rẹ̀ lébè lórí bọ̀ tí wọ́n lè sìn lọ́wọ́ fún wọn ní ká fún wọn ní minha tọ́lá sí bóyá lọ́kẹ́kọ̀ọ́ Saudi Arabia ní Madina tó bá lọ́dún kan tó fún mástà kó ṣe ẹ̀hẹ́n kó máa bá lọ ìgbà yóò alágbá gan. Sọ̀pọ̀lọpọ̀ wọn máa di pé súnà ní alùsúnà wọn máa ṣe. Abẹ́lọ́wọ́n bá balẹ̀ pé ọlọ́pàá bá pọn lọ́wọ́ lọ́n gbogbo àwọn tí wọ́n ń pa irọ́ tí wọ́n fi sábẹ́ tí wọ́n ní. Níjọ́ kan mo sí wá sí kan lé wa ní o, family wa sí wa, Aláàjì wa sí wa láyé jọ náà. Wọ́n á ní pé àwọn sí wá sí fọ́tò, wọ́n ní kò dáa, wọ́n ní fọ́tò dáa. Aláàjì wa bínú, wọ́n bá mú lọ sọ́dọ̀ Aláàjì bá wa tó jẹ́ bí bọ́dà fún wa. Wọ́n ní wọ́n àti wọn ìfẹ́ wọn lágbára díẹ̀ díẹ̀ o. Wọ́n á bí Aláàjì pé ṣé ń bẹ́nu bí kò sọ bẹ́ẹ̀ ń bẹ́nu àfáàlẹ̀ yìí tí wọ́n fi fọ́tò dáa? Wọ́n bèèrè lọ Aláàjì, wọ́n ní kò sáfà tí ó mọ̀. Aláàjì sọ bẹ́ẹ̀, wọ́n ní kò sáfà tí ó mọ̀ fọ́tò dáa. Ṣé wọ́n á máa sọ gbangba, wọ́n máa sọ gbangba? Wọ́n ní wọ́n sọ wọ́n àti tálẹ̀ sí lónìí nù o, wọ́n àti tálẹ̀ sí lónìí nù o. So wọ́n sọ pé àwọn nǹkan wọ̀nyí ń bẹ lọ́wọ́ wọn. Ẹ wo tí ìbá lè ládùúgbò wọn yẹn kọ́ àtúntì àwọn kọ̀ọ̀kan bóyá rúru àwọn sáìdì àwọn dáwọn afábẹ́yìn yà yẹn, àwọn tó ń fún bẹ́ẹ̀ jọ nínú lọrin tẹ́gbù àwọn ìyá yín wọ́n yìí sínú lọrin tí ìbá lọ nínú lọrin. Ṣé ẹ láwọn tó bá bírú àwọn bàbá tó bí àwọn bí àwọn yìí, àwọn ìyàwó wọn àti wọ́n ti jẹ́ àfà, kí ni wọ́n ti jàmá? Wọ́n hẹ́ ha ni. Táwọn ọmọ wọn á di àgbákò lónìí, àwọn náà ń takò ẹ̀ha. Ọmọ àlè ní àwọn náà ń takò ẹ̀ha lónìí. Nínú lọrin kò sí ẹni tí ó jẹ́ àfà láwọn tó yẹ pé láfà tó pé àwọn jẹ́ àfà tó pé wọ́n tó lè bàbá wọ́n bí wọ́n bá jẹ́ pé bàbá wọn mo fẹ́ sọ yàrá àwọn tó bá bírù wà yìí lọ́mọ tẹ́kẹ́ àwọn bàbá wọn jẹ́ àfà ni mo sọ, tó bá bírù yìí lọ́mọ tí bàbá máa ń jẹ́ àfà, àwọn ìyàwó bàbá wọn ni wọ́n ẹ̀hà wọ́n sì ṣẹ́kù tí wọ́n sì wà mí ẹ̀hà lónìí wàláì làásì. Ẹ wo ṣe pé bóyá mọ́tò sí ni o, Khalifa sẹ́kẹ́ bàbá rẹ̀ tá máa ń sọ pé àwọn tí wọ́n lé ń bi Kàdíríyà Súfí ní àdúgbò wáyà ní ọ̀dọ̀ wáyà yìí báyìí, bàbá àwọn àgbà bàbá àwọn jẹ́ kan mẹ́ nínú àwọn tó pé àgbà Súfí ni wọ́n. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ìyàwó wọn mẹ́ha dòní ìyá màmá Khalifa ní ti ní ha, ẹ̀gbọ́n wọn sì tàkó sọmọ àdékáwọn eléyìí òdodo ní ẹ̀sìn ẹ kò sẹ́ tí ó lòun ò rí pé ìjágun mẹ́nu Kùránì. Ẹ̀wọ̀n wọn máa ń takọ̀ àwọn ọmọ èyí tẹ̀fẹ́ wá sọ̀pọ̀tọ̀ pé ń bẹnu Kùránì o, ní àwọn àti lè ṣe o. Àmọ́ káwọn bá pè yín pé eléri ibúlẹ̀ yìí fẹ́ yà ni. Tẹ́bá sí gbogbo àwọn àfáà yọ ń gángan fà bísáìsì bàbá yìí, àwọn ìyàwó wọn mọ̀ sí rí, mo fọ́nà búra, àwọn ìyàwó wọn sí rí. Kọ́dà ìnáwó pé ìyàwó àfáà ni wọ́n yéé ẹ̀ ní wọ́n ń gbòòrò níbà wàláhì ìnáwó pé ìyàwó àfáà ni wọ́n, mo fọ́nà búra, ìnáwó pé ìyàwó àfáà ni wọ́n. Kọ́mọ wá sọ̀pọ̀ ti ẹ̀tọ́ ẹ̀hà, wọ́n sọ pé èbú ni wọ́n jẹ́ fáwọn. Ẹ sì ń pa òdodo mọ́, wa antum ta'lamun, ẹ sì mà, àmọ́ ẹ fẹ́ ẹ̀kọ́ o, òdodo padà hàn. Ní 2002, 2002 or 2001, kò lè gbé méjì náà lọ. A lọ sí Ìbàdàn, èmi àti Dr. Korede àti àfàbùgẹ́ náà lọ́jẹ́, a lọ sí búgàmù kan bẹ́ẹ̀ ni. Bọ́dà kan máa ń bẹ lọ́jẹ́, òun wá ń lọ sí Ìbàdàn tí wọ́n ń sìn wá lọ. Ó fẹ́ lọ wá tẹ̀lé wa lọ pé mọ́tò lágbé lọ. Ó lọ tọrọ ìyàwó mẹ́ ni. Àwọn sọ̀rọ̀ pé ìyàwó rẹ̀ kọ́dà tí ń hà, ọmọge ní tí ń hà ha. Ẹ pé wọ́n ti gbọ́ ẹ̀sìn yìí lọ́nà sáà dìbẹ̀ ju ìyá yín lọ. Ṣé pé yíyà yín tẹ́ bá lọ́wọ́ 2002 mo sọ yìí, atẹ́gùn súnà ẹ̀sẹ̀ ń bọ̀ ńlẹ̀ ńlọrin ni. Atẹ́gùn súnà ẹ̀ bá mọ ẹ̀ sí dáadáa. Gbogbo yìí tá à ń bá wọn tẹ́tẹ́lẹ̀ ẹgbẹ́ àwọn akíní ni pé atẹ́gùn súnà ẹ̀jẹ̀ ń gbé àwọn ọmọ súnà 1999 ni. Dókítà wa ni pé èmi wa ni ẹ́ ọ̀rọ̀ tẹ́tì fẹ́ ó wá gbé mi lójú.
Ọmọge àbúrò wọ́n ní pé ọmọge ní ìdí àhà. Mo ní ẹ́ mo wá fi lọ́kọ̀ pé sólè pọ́sì lọ́rọ̀ tó wáyà yìí. Àdọ́kítọ̀ ní bàtà ti rí bíi 5 years 6 ní sẹ́yìn ẹ ti mọ lọ́gẹ̀ tí ó mọ̀ ẹ́ hà aláì òótọ́ náà sì ni. Ẹ ti mọ ọ̀pọ̀lọpọ̀ ọmọge ní tí ń lo ẹ̀há ní sí báyìí tí ti lọlé ọkọ. Ẹ wọ́n nígbà náà bó ní ti possible. It's impossible. Kẹwàá fún ẹ̀yà fún 10 years. Káwá fún 10 years. Sísìn 10 years bó tí gbogbo àwọn ọmọ tí wá náà ti di ẹ kàn ní gbogbo gbàtà fi ní 20 years. Kọ́nà kọ́nà lọ́wọ́ o. Ẹ fi gbogbo secondary school, private secondary school. Gbogbo ẹni tí o bá fi lè mú ẹ̀sìn mọ́ school rẹ̀, òkú tó bá ẹ̀sìn wọn tó ń dá school rẹ̀ lónìí. Ẹwọ̀n tó ń dá school rẹ̀ tí o bá fi lè ní ẹ̀sìn, ẹ máa study. Tó wà fi lè fi ẹ̀sìn kún ọ̀rẹ́rò. Ẹ̀yin ò notice bá. Àgbàdo tí àgbàdo sọ́bẹ̀ mọ́. Ó ti láwọn sùn kan pé àwa lọ bá wọn báyìí wà láìláàzí. A lọ bá wọn ni pé ẹsẹ̀ mùsùlùmí ni wọ́n bá ọmọ Ìlọrin ni wọ́n. Ẹ jẹ́ káwọn ọmọ skul yìí, àwọn tó jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ káwọn lọ ìjáàbù. Wà ní àwọn kọ̀dálẹ̀. Wọ́n fẹ́ lu àbí ẹbúgbà náà ni. Nísìnyí, wọ́n ti lo ìjáàbù. Wọn ò ní rẹ́rọ̀ ní. Wọ́n ti sọ fìlà nù. Wọn ò ní rí èrò ní. Because àwọn afáàfin náà pèrò wá fún yín. Ẹ wá wo ní sí o, ẹ fúnra grade 20 years ti pọ̀ jù. School tí o bá ti hàlá ọ̀kan mọ́ lónìí kọ́ọ̀bù kò ní rérò. Inshallah ní ẹ̀tọ́ àmọ́ wọ́n pé inshallah náà ni. Tí o bá ti lè gbà 20 years sí, tí o bá ti lè gbà káyọ̀ mọ́ lónìí kọ́ọ̀bù kò ní rí èrò ni. 20 years sí nàbà táwọn ọmọ òṣùpá ló ti máa bímọ 20 years sí. Àwọn òṣùpá ti máa bímọ 20 years sí. Ṣé gbogbo àwọn bàbá wa wá pé gbogbo àwọn ọmọ wa wọ́n ṣe ní so ẹ̀sìn yìí tí ẹni bá jẹ́ àfà tí ò bá ètè mú súnà lọ́nà, wọ́n dẹni ìdọ̀tí. Bí àwọn yẹ̀wúdí, àwọn àfà yẹ̀wúdí, ẹ lọ ka ìtàn gbogbo náà lọ ká nísìnyí, wọ́n padà dẹni yẹpẹrẹ ní. Ọlọ́dẹ fún wa rí pọ́sù pa wọn káà mọ́ rí bẹ́ẹ̀. Wallahi alazim, gbogbo àfà tí ò bá ṣe súnà 20 years sísìn, wallahi alazim, wọ́n padà ní o, wọ́n dẹni yẹpẹrẹ ní. Because ẹ̀rọ àwọn mi láwùjọ wọ́n ti gbọ́ súnà yé. Bọ̀tẹ́ bá rí wọn yóò jọ lójú pé sílẹ̀ yìí. Mo lọ rí pí àkọ́kọ́ ní Táíwò mẹ́rin. Ìmọ̀ tí wọ́n ṣe bídíà kan gbà náà ní bóyá ní ti sàbá ní láti ẹni. Ó wá jẹ́jọ́ kejì ẹ̀ táwọn kọ̀rí ìbù tí wọ́n ṣe kínní. Mo rán bọ́ yẹn, mo fi ọ̀nà búra, òun ló fi dá pé ká máa fi Islam fẹ́ ká máa fi appearance ká máa fi judge. Islam dá púpọ̀. Wàláì báwo ṣe rí bá ṣe gbóhùn ṣe rí òun mo fi judge àwọn ọmọ yẹn jọ náà. Bíi Christian mo pè wọ́n àbáwọn Yíbò. Wàláì ìmọ̀ pé mùsùlùmí tó gbọ̀n kan yé ni wọ́n. Wọ́n máa bá mi ṣe kìlọ̀ yìí sálámà sí wọn kàn ní ẹkùsẹ́ ẹ̀bá ń sílẹ̀ mi. Wọ́n bá dá ọ̀rọ̀ lẹ̀. Ó rí Abdullahi, ebi ní àwọn ọ̀rọ̀ mo ní àwọn onísọ̀rọ̀ yìí. Ó náwó lọ lọ́bílà ní Saban. Bídíà nínú. Bídíà ẹ̀yìn. Àwọn eléyìí bídíà. Bídíà. Àwọn eléyìí sọ bídíà. So ẹ wá wo ẹwúrú àwọn ọmọ yẹn. Ẹ wú àwọn eléyìí onísìn. Ẹgbọ́n wọn lè practice ẹ̀. Báwọn wọn wá practice ẹ̀. Wọ́n gbàgbé wọn nígbà. Níta ń sọ fún yín nù. Kẹ́ni yín tètè pé wàláì, kẹ́ni yín tètè pé wàláì tètè padà. Tẹ́ ẹ̀ bá padà ẹ̀ dẹni yẹpẹrẹ. Kí ẹnìkan kẹ́nìkan náà fẹ́ ṣe bídíà ní Saudi Arabia. Yóò dẹni yẹpẹrẹ ni. Àwọn àfáà bídíà pọ̀ Saudi ba. Sufi tí wọ́n yẹ ẹ̀hàn náà tí ó àgbákò táwọn Sufi bẹ́ẹ̀ àwọn ẹ̀hàn náà Sufi bẹ́ẹ̀ àwọn ò tó sì rẹ̀ yìí. Wọn ò sì gbé rí. Halawi Maliki nínú àwọn mu'asirun tí wọ́n jẹ́ àgbẹ̀ Sufi lásìkò táwa yìí, Halawi ni. Ọmọ Saudi Arabia ni. Ẹ̀yin mẹ́ni jẹ́ bẹ̀rẹ̀ láyé rí. Ibi táwọn lè fún dé, ó fẹ́ kọ tíra, wọn ò tẹ tíra fún ìlú bàbá rẹ̀, wọn ò bá tẹ́. Cairo ló ti lọ tẹ́. Sọ àwọn àfihàn bídíà náà pọ̀ mbẹ́, àwọn Sufi pọ̀ mbẹ́ dáadáa gidi, Tìjàníyà pọ̀ mbẹ́, Ṣíà pọ̀ mbẹ́. Àwọn sẹ́wọ́n gbérí. Ìyẹ́pẹ́ tó bá wọn nì, ẹ̀ ń bídíà tí ó bá ṣẹ́rí padà 20 years sísìn, èmi kan bú ni ó ti pọ̀ jù lọ́dọ̀ Ọlọ́run ọba. Yóò di ẹni yẹpẹrẹ ni. Torí the more báyẹn ti ń gbà gbọ́ súnà yé, ó ti pọ̀ jù. Ẹ̀yin kan pariwo gbogbogbogbo ẹ wàláì, wọ́n kàn pariwo ní máa kàmílà pé ẹ bàbá yóò gbọ́ iye mọ́ba gbogbogbogbogbogbogbogbogbò wọ́n wá ń pariwo àti làágùn, wọ́n sì ń sọ wọ́n lọ́fọ̀ wákàtí kan àbọ̀ ní rédíò. Wàlẹ́ àwọn èèyàn lísì mọ́. Àwọn ẹ̀kọ́ yẹn ń gbọ́ wọn nípa wọ́n ti mọ̀ náà. Ẹ̀kẹ́ ráwọn yẹn ní practical ló kú láwọn èèyàn kan ṣe. Practical ni. Ọlọ́run bá Tọ́ àwọn táwọn fún fìtínà lọ́wọ́ tó náà ń gba fìtínà lọ́wọ́ ẹ̀ máa gbà lọ tájà fún ètò mọ́tàbá mọ́ wọn dúró. Gbogbo àwọn afá yìí náà mọ́tàbá yí ojú wọn sínú súnà. Èmi ń sọ gbogbo àwọn tó dálé kéwúlẹ̀ wọ́n ń ṣiṣẹ́ fálù súnà ni. Alẹ́ ẹ bá wọn lè kọ́ fi ẹ̀yìn jẹ́ wọn. Irú àwọn yìí ní sèé báwọn ibi ló kọ́ wa ṣé kí wọ́n jáde. Ṣe pé èèyàn bẹ́ẹ̀ jẹ́ àwọn afá kan ní ti báyìí náà. Ìmọ̀ náà afá àtàwọn arí èmi ohun ìtẹ́ kí èmi eléré ibú ọmọlọmọ yìí. Alẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ. So káàkan ní sùúrù dé. Wàláhí Ọlọ́run ní tí òdodo tó bá ti dé irú òsì kìíní yìí yóò palẹ̀ mọ́ ni. Táwọn bá ti dákẹ́ wọn la fi ń sọ la fi ń encourage àtàjẹ́ brother. Wàláhí làzim àwọn náà ń tàkóbá fúnra wa. Wàláhí à ń láti ràn dáwà lọ́wọ́. Táwọn kan bá fira wọn lẹ̀, táwọn kan bá fira wọn lẹ̀ fún àwọn fẹ́ wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ sọ fún yín pé àwọn tó ń sọ̀rọ̀ tí wọ́n ló léwu ju o. Mo fi Ọlọ́run bá mi mo fi sẹ́lẹ̀ rí wàláhí làzim gbogbo gbà wàláhí mo fọlọ́n búra, mo fi Ọlọ́run búra. Tí àfihàn gbogbo máa ń ṣe wáàsí báyìí ní máa ń sí àánú rẹ̀. Mo fi Ọlọ́run búra, ní máa ń sí àánú rẹ̀. Wáàsí rẹ̀ ní àgbà gan. Mo fi Ọlọ́run búra, kò safe. Níjọ́ táwọn náà wá sọ àwọn náà ó tẹ̀ pé ayọ́fẹ́ ẹ̀mọ́ tẹ́tẹ̀ ń senu. Níjọ́ táwọn wá sọ because àwọn tó ń bá dùn àwọn ilé yóò kọ̀ọ̀kan rí ìmọ̀ ẹ̀ láàyè tí wọ́n ti bá wọn ṣe rí. So bí ẹ fi ẹ̀mí lẹ̀ jihad gidi ni. But àwọn náà ní nǹkan tá máa ṣe. But ọ̀pọ̀lọpọ̀ wa àwọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ń sọ àwọn ẹ̀ka gbìyànjú. Ẹ wo rẹ́dúró bí tí àwọn yẹn ti ń gbọ́ náà nù. Tẹ́lá àwọn èèyàn rẹ́dúró wáyé ni bí Kùránì ni ẹ gbàgbé ẹ̀. Àwọn fẹ́mi tí ń sọ̀rọ̀. Òun ló fi jẹ́ pé tí a bá ti fẹ́ kí súnmọ́ strong, mo fẹ́ràn búra bọ́dà kan bẹ ìmọ̀kọ̀lù yìí tábà ti kò ní ọ̀tẹ́ ẹ má kàn án lù lọ. Ìlú ò popular, ó popular náà mọ́ ẹ má kàn lọ ọ̀tẹ́ gbẹ̀dẹ̀bò bóyá bíbọ̀ ọ̀tẹ́ sí ni lásojú ẹ̀hẹ́n lásojú. Gbàdá wọn fi ṣe àwọn rédíò program yẹn bọ́lá kan máa ń pè mí program ló máa ń gbọ́ àárí aṣojú rí. Mo máa ń bèè pé sọ́nà àfa súnà àlùgbọ̀n wọn ní kò sáfà súnà. Nígbà tó wá mo wá rí báyìí mo wá rí àǹfààní ẹ̀ ó ti di alùsúnà. Kò sì gbọ́ program mi tó rẹ́díò ni tó rẹ́díò. 10 minutes, ẹ wo 10 minutes tí àfa ń lò àfa lérí program tó ń ṣe náà rẹ̀ yìí bó ṣe kéré tó yeyeyeye tẹ́ bá bí gbà pé bí wọn bá dáná sáwọn ibi dàrá ni. Tẹ́mi yẹn ti sọ ẹnìkan kan pèmí jọ kan ní pé kí ló dé, kí ní sẹ́yìn ẹ̀yà lùsílẹ̀ yìí, kí ló dé tẹ́sí wá tẹ́mi ní ti kéré jù wá náà lẹ́fàfà yìí kó máa fún kó máa wá béèrè béèrè lọ́wọ́ rẹ̀. Ó sọ́dẹ̀ ní irú program yẹn ó ní the live program 1 hour wàláì làbí ẹ̀sìn ọ̀gbẹ́ àpò tẹ̀ 1 hour 1 hour pẹ̀lú àwọn program wàláì. So sáà wá lè ṣe ẹ mọ̀ yàtọ̀ àyẹ̀ sáà lè ṣe ni. Abẹ̀sí contribute tó fẹ́ contribute tó fẹ́ dá rẹ́dùn bùgà múlẹ̀ bàtà calculate tá máa rí ní month à ń calculate almost 60,000 naira pẹ̀lú ẹnu àwọn tí wọ́n fọwọ́ lẹ́ngbà náà 60,000 ń lá máa rí ní a month. Náà tó fi kalẹ̀ náà tó fi kalẹ̀ yìí o, àwọn tó pọ̀ jù ní 50 naira o. Ó sì tó bí ọdún 5 sẹ́sìn lẹ́yìn ẹ̀mọ̀ sọ nísìnyí 50,000 nísìnyí. Ó tẹ̀ ọ̀rẹ́ nísìnyí wọ́n tẹ̀ sí stọ́ọ̀pù ó fi ààrí 4,000 5,000 lẹ́gbẹ̀rún gbà ń gba 4,000 lọ́wọ́ tiwa. Òun náà fi rá wa mọ́ bí ibi tán rá wa mọ́ tí wọ́n ń ṣe òun èyí tá a máa ń ṣe before àwẹ̀ mọ́ sọ àsìkò tí wọ́n fi ń play music òun náà rán wa mọ́ ṣẹ́gẹ́ tí ní sí 10 minutes ó tó àwọn àpàrà àrí sí mọ́ 4,000 lọ́nà mélòó lẹ́ẹ̀mẹ́rin èló ló jẹun. Ó fi ààrí contribute 16,000 náà ní month, ààrí contribute náà 16. Àwọn àgbà tó ti pẹ́ tó ti pẹ́ tó pẹ́ ó lẹ́rú ọlọ́ọ̀bà kan tí kò máa ń juwó lẹ̀ bí 20,000. Òun làtà wọn fi ń kún ní wọn fi ń pè láfi ń gbọ́. Ó ti kú ti pẹ́ bí ọdún kan sẹ́yìn. A kàn máa pariwo pé àwọn ìṣúná yìí máa rọ́ mú lórí ẹ̀dùn o. Fifty your 50 naira ó ń sọ ẹ̀dá àlùsùn náà sẹ́yìn ọmọ. Wọ́n àtẹ́mi tó bó ṣe kéré tó náà kó sì máa lọ. Bó ṣe kéré tó náà kó sì máa lọ. So èyí táwọn lè fi dá sí súnà lélẹ́lẹ́yìí kékí súnà kó rinlẹ̀ káyọ̀ máa gbọ́ lọ́nà jíjìn. So àti sọ́njọ́ ní náà káyọ̀ tó fowó lẹ̀ kán rẹ́gísítà lọ́dọ̀ Mujahid. Bá ti pọ́ ẹ̀yọ́ náà èèyàn méjì ló rẹ́gísítà lọ́dọ̀ rẹ̀. Èèyàn méjì ló mo ní sọ pé 50 naira kápẹ́lẹ̀ táwọn àwọn àyàn 50 naira.
Àtàwọn àyà ₦50 lóṣù. Ẹni tó kéré jù eré ₦50, gbogbo ọmọ rí ₦50 lóṣù. Ọmọ ìyá jàpẹ́. Sọ́ọ̀lẹ̀ ₦50 lóṣù. Ọmọ ẹ́ ọ̀ lé ₦50 lóṣù. Kò sí dárí. Ẹ wá àwọn tó káwọn mínímọ̀ tó wáyà yín bí 200 ní. Èmi lè avoid ₦200 ní oṣù nínú sálárì mi fún dáwà. Prógámù ìta gbangba tá à ń ṣe ara àwọn avenue nìyẹn tí súnà fi lè spend. Because ẹ bá invite ìwà kó wá gbọ́ tí wọ́n ti wò ráyẹ̀ àwọn yìí náà ni, but máa ń gbọ́ lórí rédíò wọ́n ti ń sọ. Tí bá ń kọjá ìta gbangba ẹ̀wọ̀n náà ń sọ yìí tó ní interest. Ìgbà tó yẹn ní ₦40,000 òun la máa ń ná sí prógámù yẹn níta máa ń ṣe níta gbangba. Apàdà pé ń gbó lọ́wọ́ akádáwó sí àtàrà ọdún 9 lọ́dì sí. Ìyẹn náà ti lọ bí 3 years. So ìta ní kápálà ń ṣe yìí. But gbogbo ìwà fẹ́ ṣe dáwà nǹkan méjì náà ni owó àtẹ̀mí méjì ẹ̀mọ́ fílẹ̀ náà nìyẹn. Ẹ̀sìn lọ́wọ́ pẹ̀lú ọlọ́ni yára ẹ̀lẹ́dínà àmọ́nù hal hadullukum ala tijara tunjikum min adhabin amin tu'minuna billahi ìmọ̀ lọ́kọ̀ sáájú bí o bá ní mẹ́nu bá dá sí dáwà kò ní gbẹ̀sán rẹ̀. Tu'minuna billahi wa rasuli àbí ó wá ní watujahiduna fi sabilillah. Kí làkọ́kọ́ bí o bá sówó ẹ̀mí ò ní jáde. Owó làwọn èèyàn ń rí lásìkò ànábì tí wọ́n rẹ́ fi gbé kalẹ̀. Mi ò lówó ya, mi ò lè lọ ẹgbó kalẹ̀ ẹgbẹ́sìn lọ oúnjẹ táwọn èèyàn jẹ léyìí lásìkò yìí dáwà ní. Àwọn ẹ̀dẹ̀ tó ń gbìyànjú, àwọn bọ́dà kan wà nìbàdàn, wọ́n máa ń pósì gbogbo owó tí wọ́n ń ná fún dáwà ó ní agbára gan tí wọ́n tún bá fẹ́ ju rédíò program lọ. Wọ́n máa ń gbé program yìí live ní kí ló ń pa àwọn eléyìí dáwà Nàìjíríà bá a ti ń ṣe báyìí. Ẹ tó bá ti wà ní tó bá ti ní online, wọ́n mọ̀ gbọ́dọ̀ Nàìjíríà everywhere lágbàáyé, wọ́n gbọ́dọ̀ Nàìjíríà bá a ti ń ṣe báyìí live ni wọ́n máa ń gbọ́ ní everyday lágbàtà yẹn ti bẹ̀rẹ̀, wọ́n máa ń gbọ́ live ni. Owó làwọn náà ná dáwà ní táwọn lè làwọn ṣe wọn. So ń tó délé yìí akànyà lọ́bẹ̀ ní ọlọ́kan ní káyà lọ́bẹ̀ ní tó jẹ́ ká fi sẹ́mi pé ó yẹ ká lè avoid ẹ̀ lóòótọ́ àwọn tá à ń dápọ̀ owó ọmọ òrukàn, owó kìíní náà àti gbogbo ajé àmọ́ yìí náà ọmọ lọ léèwé ìjọba yìí náà tó lọ́tọ̀ pé kò sí nǹkan lù ú, but ẹjẹ́ àwọn àgbìyànjú bá fi sẹ́mi ₦200. Tó tá à ń sọ yìí ẹlòmíì lè avoid pé èló ní tẹ́ ṣe 1 hour gan, èló 30 minutes, 30 minutes ò ju 10,000 lọ. Ìyẹn náà tó lè avoid 10,000 nínú àwọn brothers nílùú yìí tó yá lùsùn náà dáadáa 10,000 eré ẹsìn lọ́dún kẹ ló ló jẹ́ èló 10,000 ọ̀yá lóṣù kẹ lónù 40,000 lóṣù. Ẹlòmí sáré ti ń gba owó 500,000, ẹlòmí 200,000 kànáà ọ̀yá mọ́sánwó ọdún kakalẹ̀ wọ́n ti máa ń ṣe nù láwọn nvidia. Ẹwà àwọn tasọ́fù ìsìlámì ẹwùjọ tó ti bá bọ̀ 30 ṣẹ́jú ni wọ́n lò gbó. Àwa ìṣẹ́jú 15, àwọn afásà àròmí ìṣẹ́jú 15 nítorí ìfà tí wọ́n bá ti kú, àwọn bọ́dà ní Saudi Arabia àwọn náà àṣìṣì tí wọn olùsíṣẹ́ náà ti kú, àwọn bọ́dà dáwó mọ́ tí wọ́n ti kú ti pẹ́, àwọn yẹn kojú akáwà náà jìnnà ní so léyìn ọ̀nà táwọn náà ti dáwà torí sẹ́ dáwà kìí ṣiṣẹ́ nìkan. Walitakum minkum umma yad'una ila al-khayr. Ọlọ́ni kára wọn kanú yín tó kọjọ ọdọ́ pé títà kò mọ̀ sí pé bó sì ti dáwà sẹ́ni kó lè dá sí lásìkò tá a wà yìí tí ò bá sí owó kò sí dáwà. Ẹwọ́ táwọn ṣe iná bọ́n ti ń gbọ́ wọn gbọ́ ń jìnà ọlọ́pẹ́ ń jìnà wá sí ó gbádùn ni o, ń jìnà ń gbádùn ni òun sì ní kíní kan tó ṣe ọbẹ̀ tó dùn òun ló pa fún mọ́sáàsì mi ẹ̀dùn mọ́sáàsì wọn mọ́sáàsì gan ní gbọ́ yóò máa ráhùn ni owó tó dùn ọbẹ̀ tó dùn ó ló pa kú. Tó dáwà ó níbi owó tó a tún sọ mùjá ẹlọ́rí àfà mùjá ìdòsí lára tàbí tún dẹ̀mbọ́nà sí yà yìí tàbí lẹ́yìn ẹ̀hẹ̀ rí àfà Umaru ẹ̀ tí ó bá ti lo kọ́lẹ̀ àbẹ́ tó lo kọ́lẹ̀ tó yẹ kó ti gbàgbé kó tó tó rí ní fóònù nọ́mbà rẹ̀ fáwọn ètò ọ̀rẹ́ náírà lóṣù ₦50. So àfẹ́ kí bẹ́lẹ̀ ṣe ń lọ nísìnyí àfẹ́ kó dúró lẹ́yìn àwẹ̀. So at least kọ́dà ti rí bí ìlú lálẹ́ àti bí 30 lágbàtà ti stop náà àti àndáwò yọ àndáwò yọ àndáwò yọ bí 35 38 ńlá nílẹ̀. So 38 nílẹ̀ nísìnyí báwo pé 4,000 láti gbólé lérí at least ọ̀sẹ̀ mélòó ló ṣeun ó ṣàtúnṣe méjì. So mo sì fi náà tún ṣe náà ni àmọ́ àfẹ́ kó dúró dé Ọlọ́run wa lọ́wọ́ tábà lágbára. Subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.